Àyàmọ́ Adeleke, so ẹ jẹ́ mi mọ ẹni tí ó bá fẹ́ gbọ́n pa ti Muhammadu yẹn, jẹ́ ń kọ orin fún Muhammadu. Muhammadu ọ̀bùn pa ṣíọ ṣíọ ṣíọ. Kò fọdún ẹnu ẹ̀ ń gbà tí fóṣù kan agbẹnu tó ń rùn lọ mọ́ṣáláṣí, ọ̀bùn pa ṣíọ ṣíọ kò wẹ̀, ó lọ́jọ́ ogun mọ́tún yẹyìn Muhammadu ají pátákùnpa Muhammadu ọ̀bùn pa ṣíọ ṣíọ rébí ìjà máa wẹ̀. So ẹ pọ̀ wọn tó fẹ́ wọlé kọ́ máa kà á lọ kẹjú ọ débẹ̀.
Orin ẹ̀yọ̀ rèé o.
A send
Kọrin fún Muhammadu níbi táyé ẹ̀ bàjẹ́ dé.
A send nọ́mbà Benny sí yín kẹjọ wọ studio.
Ẹ kálẹ́ o.
Ẹ káàbọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá a ka ibi tí Muhammadu ti kí ń fọyín yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá a kà á kárí.
Èrò pọ̀ kan tó fẹ́ gbọ́ o.
Pẹ̀yìn lẹ́ẹ̀tù kẹ́ tó lọ, ẹ̀yin ní ẹ̀tù Adeleke gbé jáde olóògùn bá yín tún kó tó lọ.
Muhammadu Muhammadu omi wọn Saudi kò rómi wẹ̀, ó bá ń bu yẹ̀pẹ̀, ó fi ń ṣanṣẹ́, ó fi ń bọ̀jú, òun ló mọ̀ wọn ìmàlẹ́ lè ní wọn níbẹ̀ rómi ẹmú yẹ̀pẹ̀ kẹfì ṣanpá kẹfì ṣojú kẹfì ṣẹṣẹ̀ ẹ̀ẹ́sùà Muhammadu.
Ibà.
Ẹ mọ̀ pé kò sómi lọ́dọ̀ wọn, àsìkò ẹ̀rùn ní táìmù yẹn. Àlọ́ ò lè rọ̀jò fún Muhammadu tí ní àyà tí ọ̀ka ojú òfin rọ̀.
Ayé àwọn mùsùlùmí yìí ó wá bọ́ sínú apẹ báyìí, ó wá ń ta pòpòpòpòpòpò lójoojúmọ́.
So Quran 19 verse 64 la fẹ́ kà. So ìdí tí Quran 19 verse 50, 64 tó fi sọ̀kalẹ̀. So ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ó ní this was narrated by Bukhari from Abi Nuya.
Sahih Bukhari ló ṣàlàyé Kùránì láti Bàìníbùyà.
The angel Gabriel took a while to come to messenger of Allah.
Wọ́n ní Malaika Jubril ó sá lọ fún Muhammadu, kò wá.
When he finally came, he said,
Nígbà tó wá, ó wá ń wí fún Muhammadu pé, Muhammadu,
"Did I take too long to come to you?"
ṣó pẹ́ tí tó yọjú sí ẹ? Ó rí pé mò ń sá fún ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
The prophet said, "He did."
Muhammadu ní à lóòótọ́ ló sá fún òun, kí ló dé, ṣé kò sí?
Upon which the angel said,
Ǹjẹ́ Malaika Gabriel wá ń gbé Muhammadu débẹ̀ pé,
"Why should I not delay my coming when you do not punish your teeth by using small stick?"
Ó ní kí ló dé tí òun á wá wá, ó jẹ́ pé tóun bá ń bọ̀, òun wà ní Ọjọ́ta, gbogbo ẹnu ẹ̀rùn láti Kánò òun dọ́jọ́ta, òun ti bá gbogbo lẹ̀ jẹ́, nǹkan tóun ṣe lè wá nìyẹn. Muhammadu má fọ́nù, bó jẹ́ igi kékeré tí ẹ̀ máa fi gbónú, ó wá sọ̀rọ̀ ẹ̀ di pákó wọn gbogbo Saudi, ọ̀bùn ní ẹ̀ Muhammadu, ó máa ń lálẹ́ Muhammadu.
Do not cut your nail.
Ah, ó tún gé èékánná, ó yọ̀bùn gan, ó dọ̀tí gbogbo bẹ́ẹ̀ ló yàgbẹ́ òòrùn dí. Muhammadu, báwo ló ṣe yọ̀bùn báyìí? Orí páyé ẹ̀ ti bàjẹ́, ó ń sọ bẹ́ẹ̀ fún Muhammadu.
And do not clean the joint of your finger.
Orí báyẹn, ó ní òun tiẹ̀ kó má tiẹ̀ lè wá nǹkan kan kó fi nu ọwọ́ ẹ̀, kó túnra ṣe, kó wẹ̀, kó mọ́ tónítóní. Táwọn àwọn ọmọ àlè bá dẹ̀ débi, wọ́n á ní Muhammadu ló kọ́ wa bá ṣe ń jẹun, ló kọ́ wa ní ìmọ́tótó, ló kọ́ wa bá ṣe ń kọ́lé, ló kọ́ wa bá ṣe ń wẹ̀. Ọ̀bùn pàṣọṣọ rí bí ìjà máa wẹ̀ dẹni Muhammadu, olórí burúkú ọmọ àlè.
Wọ́n jagun pẹ̀lú Muhammadu gan wọn, ibi tó ti ń fọwọ́ bomú ni Muhammadu ti máa rí wọn pa o.
So gbogbo lé, so nígbà tí gbogbo nǹkan ìṣẹ̀lẹ̀ yìí wá ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni aya Quran 19 verse 50 64 wá sọ̀kalẹ̀. Ìgbà tí Jubril tí ò wá bá Muhammadu torí pé Muhammadu ń gbá èyí ìwẹ̀ kò wẹ̀. So nǹkan ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ fún odidi 40 days gbáko pé Muhammadu ò fọyín, èyí eyín kò fọ̀, èyí èékánná kò gé, èyí ìka rẹ̀ kò ṣe nǹkan kan, kò wẹ̀ fún 40 days. Aya wa sọ̀kalẹ̀ pé ìdí tí angel Jubril tí Allah máa ń rán tí Allah ò fi rán wá lásìkò gbà yẹn nìyẹn. So gbogbo ilé, Quran 19 verse 64 fún àwọn tá a bá fẹ́ kà á. So ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí Quran yẹn fi sọ̀kalẹ̀, aya yẹn. So tá a bá dẹ̀ fẹ́ rí, a lè rí nínú Al-Qurtubi, ó ṣàlàyé ìdí tí aya yẹn fi sọ̀kalẹ̀ àtàwọn tẹ̀síìrì tó kù. So bó ṣe jẹ́ nìyẹn gbogbo lé. So tá a bá wá rí àáfà
Wọn pé ẹ sọ fún wọn pé Muhammadu ò fọnu ẹ, pé ṣọ́ọ̀kì wọn bá kan, ìyẹn nìkan kọ́ ló yìí wà ńlẹ̀ àti lọ́wọ́n oríṣiríṣiríṣiríṣi tá a tún máa fún yín gbẹ̀gbẹ̀gbẹ̀ àti tẹ máa fi rẹ́rìn-ín, tẹ máa fi ṣe comedy. Ẹ rí bí ayé Muhammadu àtàlà ṣe bàjẹ́ sí, gbogbo ẹ̀ náà láti bá yín kó dé lẹ́kùnrẹ́rẹ́.
So tá a bá wá rí àáfà tó ń bá sọ pé kò rí bẹ́ẹ̀, torí pé níbi báyìí lẹ́lẹ́ ti máa gbọ́ tuntun gẹ́gẹ́ bí Islam ṣe gbé wá. So bó bá ṣe jẹ́ la ṣe máa gbé wá sí ti gbọ́ yín. So ọ̀bùn ní Muhammed o, wọ́n lè máa sọ fún yín pé Muhammed ló káwọn báwọn ṣe ń ṣe kinní kan kìnní irọ́ o. Ọ̀bùn ni. Even Jubril gan sá fún 40 days ló fi sá, ó yẹra fún baba. So bó ṣe jẹ́ nìyẹn gbogbo lé. So àwọn mùsùlùmí tá a bá wà níkàlẹ̀.
Àwọn Àwọn fans yín wà ń sálẹ̀, wọ́n fẹ́ kẹ́ ẹ tán yàtọ̀ wá nìyẹn kà kí wọ́n send lion.
Wọ́n ní bẹ́ẹ̀ ṣe ka wọn ló dùn mọ́ àwọn.
No, ẹ tẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ Ayamadélèké, àáfà ẹ̀kan yẹn ní kẹgbẹ́ wọn wọlé. Àáfà tó lo orí kaba yẹn bí ó fẹ́ dìfẹ́ǹdì àyà yẹn.
All right.
Ó yẹ lọ tún ka Ayamadélèké, Ọlọ́run kan fẹ́ tún gbọ́.
Send lion yẹn ni o, owó yín ò ní kàn sálẹ̀ àpò.
Ẹ bá wa gbé àfa oníkíní yẹn wọlé. Oníkíní yẹn.
Ok, màá gbé wọn wọlé nìsín.
Ó ní, this was narrated by Bukhari from Abi.
Orí ló ń gbé wa débẹ̀ o.
The angel Gabriel took quite a while to come to messenger of Allah.
Ó tójọ́ 3, ǹjẹ́ Màláìka Gabrieli ó já papọ̀ wá sọ́dọ̀ Muhammadu mọ́, ó ṣà ń sá lọ ni.
When he finally came to him, he said,
Nígbà tó padà lọ́dọ̀ Muhammadu, wà padà wí pé,
"Did I take too long to come to you, O prophet?"
Ó ní ṣe wípé ó tójọ́ 3 tó ń wá wípé òun ń sá fún ẹ Muhammadu, ayé ẹ ti bàjẹ́.
The prophet said,
Àpọ́fẹ́ Muhammadu bá wí pé, ah, kí ló lè ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, gbé mi níbẹ̀.
Upon which the angel Gabriel said, "Why should I not delay my coming when you do not punish your teeth by using small stick?"
Màláìka Jibril wá ní nǹkan tóun ò ṣe wá ni pé òun gbá ẹnu ẹ máa ń bùtì tóun bá wà Mẹ́dínà tí wọ́n wà ní òkè Àràfà. Ó ní gbogbo òórùn yẹn, ah ah, àfi bí ìgbà tó sílé gbẹ́lẹ̀. Kí ló dé Muhammadu?
And do not cut your nail.
Ó yọ̀bùn pọ̀ o. Ó ní òtún ní wàá tún yàgbẹ́, o ò ní lè fi yẹ̀pẹ̀ ṣọwọ́ ẹ, o ò fomi ṣanwọ́, gbogbo gbẹ ìgbẹ́ wá wà níbi èékánná owó ẹ̀. Muhammadu ó ṣòfò gan o, Prophet Muhammadu, ah.
And do not clean the joint of your finger.
Débi pé o wàá lè wá nǹkan tó lè fi ṣe gbogbo owó ẹ, o wá ń rùn. Ayé Muhammadu ti bàjẹ́, Muhammadu wá ń gbá. Ah, Muhammadu ṣòfò gan o.
So
Ènìyàn àmọ́ ní Muhammadu ló kọ́ wa ní mọ́tótó, Muhammadu ló kọ́ wa bó ṣe ń jẹun, Muhammadu ló kọ́ wa bó ṣe ń ṣègbéyàwó. Kò sí nǹkan tí Muhammadu ò dá sí, bó ṣe ń pín ogún, bó ṣe ń ṣègbéyàwó, bó ṣe ń pọ́n bàbá lé, bó ṣe ẹ̀ẹ́dẹ̀ máa parọ́. Kí ni Muhammadu mọ̀? Ọmọ tí ò lẹ́kọ̀ọ́ òbí, kò gbọ́njúmọ̀ ìyá ẹ̀, kò gbọ́njúmọ̀ bàbá ẹ̀.
Ẹ̀rí lion ọ̀hún náà, ẹ̀yin èèyàn wa.
So gbogbo ilé, ẹ ṣeun. Ká tẹ̀síwájú torí àwọn àfáà akéwù tọrọ jẹ tí wọ́n bá tún fẹ́ darapọ̀ mẹ́tò àti rí.
Dídé a ní Abdul Saleh, ẹrú Abdul bàbá bí a kún wọn kà ní Lárúbá kún bá tún Yorùbá.
Olówó Èkó. Olówó ẹ ní pa wá. Olówó Èkó, ẹ ní pa wá.
Ọlọ́mọ mo kí ìyá mi.
Ẹbí tẹ́ ti lọ kọ́ Yorùbá yẹn, Ọlọ́run ló yé.
So mo ti sọ
Ìjìnlẹ̀ lọ́wọ́ Èkó sọ, ẹ fi wọ́n lẹ̀, Yorùbá ìjìnlẹ̀ ni. Ẹ jẹ́ ká gbóhùn sókè.
So Lárúbáwá náà wà nílẹ̀ fẹ́ràn àti wọ́n fẹ́ kà fún wa lédè Lárúbáwá. So bàbá Òkìkí Ọláṣẹ wà ń bẹ̀. Ṣé mùsùlùmí ni yín?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ káàbọ̀.
Ẹ káalẹ́ sà.
Ṣóbìnrin ni yín ni kí wọ́n ṣóbìnrin ni yín àbọ̀kùnrin?
Obìnrin ni mí, obìnrin ni mí, ọmọ mi mo gbé síbẹ̀.
All right.
Ẹ kò ní bàjẹ́ sà.
Yes ma.
Ṣé ẹ rí, ìgbà míì àwa náà máa ń rò as mùsùlùmí pé ṣé ọ̀nà dẹ̀ ni kinní ìṣá, but nǹkan kan tí mo kọ́kọ́ fẹ́ sọ ni pé má bínú, ẹ jọ̀ọ́, àwọn tó bá ti wá, ẹ fẹ́ change ọkàn wa ni. Ẹ mọ̀ pé ní ìsìnbánisọ ẹni tó fẹ́ gba nǹkan lọ́wọ́ ọmọ kékeré, á fi nǹkan kan rọ́pò fún un. Àwọn tó bá ti wá sórí ètò, ẹ jẹ́ ká máa fi ẹ̀dùn ọkàn wọn, ẹ fún wọn láàyè. Kódà kó sì méjì lẹ bá fún láàyè síyàn mẹ́ta, àwa tá à ń gbọ́ yín á lè gbọ́ kókó nínú gbogbo tẹ́ ń sọ. Bọ̀ tẹ́lẹ̀ bá wá, ẹ̀wọ̀n dànù, tẹ́lẹ̀ bá wá, ẹ̀wọ̀n dànù. Bẹ́ẹ̀ sì fẹ́ jèrè ọkàn wa yẹn, kò ní fún wa láàyè láti listen sí yín pé ẹ fẹ́ jèrè ọkàn wa kúrò nínú ibi tá a wà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pẹ̀lú àkíyèsí yẹn.
Ẹ ṣeun, ìyá wa.
Ṣe rí, tá a bá wò on the other way, especially ibi táwa wà yìí nílẹ̀ Cairo tá a wà lénìí, ẹ lè screenshot ọ̀rọ̀ mi kan gbé sáfẹ́fẹ́. Nílẹ̀ Cairo tá a wà lénìí, ibi táwa wà yìí, àwọn people yìí, wọn kì í ṣèyàn. Nítorí ẹnu fífọ̀, wọn kì í fọyín. Nítorí ìdọ̀tí, wọ́n wà pẹ̀lú ìdọ̀tí. Tí wọ́n bá mú mi wá sílẹ̀ Lárúbáwá pé kí n wá gba Islam, pẹ̀lú ìwà àwọn, mi ò ní gba Islam. Àkọ́kọ́ nìyẹn. Àìmọye evidence tó pọ̀. Wọn ìwà burúkú ọkàn wọn ó le débi wípé ìgbà míì máa jókòó, máa wò pé, ah, àṣé gbogbo àwọn tán burú ní ọ̀dọ̀ wa, àwọn àáfàá yìí, àṣé ìwà wọn yìí ni wọ́n mú tán fi rí báyìí. In fact, mo sọ lẹ́ẹ̀kan sí, tán bá mú mi wá sílẹ̀ Lárúbáwá pé ibẹ̀ láti wá lọ gba Islam, màá ní mi ò fẹ́, màá yà lọ ṣe ẹ̀sìn míì ni. Níbi tí wọ́n burú dé tó jẹ́ yí pé, ah, mi ì mọ tí mo fi lè wé wọn. Kódà àwọn tó jẹ́ fellow people mi tájọ wà ń lù yìí, wọ́n máa testify sọ̀rọ̀ tí mo sọ yìí. Ìwà apààyàn, ìwà ìwà kéèyàn bá tèèyàn jẹ́.
Ìyá wa, ẹ lè fún wa níwà wọn Ẹ lè fún, ok, irú kí wọ́n pààyàn àbí?
Ìwà apààyàn.
Mùsùlùmí ni mí o, ní kọ́báìtì ni mí, mo bojú gan o. Mo sọ pé kẹ́ gbọ́dọ̀ mi sórí afẹ́fẹ́ tó fẹ́ sọ kó sọ, káfá bẹ́ẹ̀ fẹ́ sọ kan sọ, kò kàn mí. Tèmi ni pé mi ò sin ẹ̀sìn nítorí ẹnì kankan, torí Ọlọ́run lèmi ń ké pè. Ọlọ́run tó dá mi ni màá ké pè, màá dẹ́lẹ́dàá mi mú, màá dẹ̀ kọjú sọ Ọlọ́run. Tọ́lọ́run bá ní kí n ṣe ni màá ṣe, tí bá bá ni màá ṣe. Téèyàn bá torí ìwà tó wà lọ́wọ́ àwọn mùsùlùmí, especially àwọn àfáà Nàìjíríà gan, especially àwọn àfáà orílẹ̀-èdè Nàìjíríà, àfáà everywhere, ẹ̀ ní sẹ́sìn Islam. Ẹ jẹ́ ká jọ bára wa sọ tí jò tọrọ. Tá a bá sòótọ́ á kù, tá a bá parọ́ á kù. Even àwọn gan tẹ́ ń bí léèrè, tẹ́ ń bí léèrè gbogbo ìkíní, wọn mọ̀ túmọ̀ tó ń jẹ́ àkó Alukoran tán gbé dání yẹn, wọn mọ̀ túmọ̀ ẹ̀, torí pé tó bá mọ̀ túmọ̀ ẹ̀ ni gbogbo wà táwọn gan wù gan wọn ni mọ̀ wù. Ìgbà míì, ó níjọ́ kan tí mo sí live tí mo sọ pé kí ni Ọlọ́run wí nípa mẹ́, kí ṣé mẹ́lẹ̀ Ọlọ́run wí, wọ́n ní Ọlọ́run kan sọ bẹ́ẹ̀ ni, Ọlọ́run kan sọ bẹ́ẹ̀.
Ìyá wa Òkìkí.
Kí ni evidence tó Ọlọ́run fi sọ pé mẹ́lẹ̀ Ọlọ́run wí? Wọn ní rí sọ.
Ìyá wa Òkìkí, ìyá wa Òkìkí.
Sá.
Ẹ jọ̀ọ́, sẹ́yìn mọ a máa padà síbi ìpànìyàn yẹ bọ̀, kí ni Kùránì gẹ́gẹ́ bẹ́yìn ṣe sọ pé wọ́n mọ kí ni nǹkan tí Kùránì jẹ́?
Ṣé rí, àwa náà délé ayé, àwa bá ní sọ̀rọ̀ mi ti yé yín. Ní tí wọ́n dẹ̀ ń kà sí wa létí òun là gbọ́. A lè sọ pé tí Quran jẹ́ lélẹ̀, a lè sọ pé tí Quran ò jẹ́ lélẹ̀. Sọ̀rọ̀ mi ti yé yín. But bí nípa àwọn sọ pé "Show me your friend, I will know whom you are." Pé àwòkọ́ṣe, ok, ẹ jẹ́ kí n gbé báyìí pé àwòkọ́ṣe, ok, ó ní kí n wá gba Islam, ìwà tó wá wà lọ́wọ́ tiẹ̀ gan, ṣé ìwà tí mo fi lè gba Islam ló wà lọ́wọ́ ẹ̀? Kí làwòkọ́ṣe kan tẹ̀yìn gan tẹ̀lé?
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ìyá wa, torí mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ dáadáa bọ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ àwọn ọ̀rọ̀ yẹn, mo wọ́n dàbẹ́ ni pé ẹ̀yin gan dàbẹ́ ni pé ẹ má bínú. Ṣé ẹ mọ̀ pé wà náà ni Muhammadu ní Aláàfin ròyìn Muhammadu?
Bẹ́ẹ̀ ni.
So sẹ́yìn wa lè sọ Ẹ ṣe sùúrù.
Ẹ má jẹ́ kí n tàn yín, dáàdì wa. Ṣé ẹ rí ìwà tí Ọlọ́run fi ròyìn, tí Allah fi ròyìn Muhammadu yẹn, tó bá jẹ́ pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ló ṣe rí, mi ì lè sọ pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Mi ò wà síwájú, mi ò wà sẹ́yìn, mo wà láàrin ni, torí pé àwọn wọn ní ilé làwò ká tó sọ ọmọ lórúkọ. Àwọn tí wọ́n tara tí Muhammad yìí tara wọn jáde gangan gangan gangan, ṣé wà yẹn gangan ni àwọn gan wù?
Ìyá wa, ẹ jẹ́ ká gbé lẹ́sẹẹsẹ. So torí pé ìwà náà ni ṣẹ́rí àkọ́kọ́ náà, Allah kì í ṣe Ọlọ́run, àkọ́kọ́ nìyẹn. Ẹ̀ẹ̀kejì ni pé ìwà ni Muhammadu fi ròyìn ànábì. Ṣé ti yé yín? So even Quran náà jẹ́rìí sí, Quran 33 verse 21, ó yé yín? Ìwà ni Allah fi ròyìn ànábì. So now, sẹ́yìn wa lè sọ ìwà dáadáa, àbí kẹ́ ẹ sọ nǹkan aburú tíyẹn lè wù níwà, kẹkàn bá wa sọ márùn tẹ́yìn wúrò pé tẹ́yìn bá fi lè gbúrú wà yìí, ẹ sà fún gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé ìyẹn àwọn ìwà kan wà dákútẹ̀ yẹn gan bá rí gan yẹn gan máa sá lọ. Ṣé lè bá wa sọ ìwà bí aburú márùn tíyẹn lè wù láyé?
Ah, ṣé tí Muhammadu wù àbí tí àwọn èèyàn wọn ń wù?
No, ẹ̀yin ìwà aburú tíyẹn lè wù tẹ́ fi lè wò pé eléyìí ò gbọ́dọ̀ tẹ̀lé, márùn.
Ah, wàláì tàlẹ́ sún bẹ́lẹ́ lásìláwà, ẹ má jẹ́ kí n parọ́ tán yìí. Oríṣiríṣi ìwà ló wà lọ́wọ́ àwọn people yìí, even àwọn àáfàá wa gan tí wọ́n ń kọ́ wa ní kéwù, tí wọ́n ń gbé wa lọ sí kinní, oríṣiríṣi ìwà ló wà lọ́wọ́ wọn. Ok, ẹ jẹ́ ká sọ tibi pẹlẹbẹ mọ́ọ̀lẹ́ jẹ. Nígbà tí gẹ́ẹ̀ kan wá kí ọ́ ń lé tó pe àláàfáà tó lu gbàgede.
Ẹ tí gbọ́ béèrè mi, ìyá wa, ẹ tí ìbéèrè mi kọ́lẹ̀ ń dáhùn yìí. Mo ní ìtẹ́yìn bá tẹ́yìn ẹ̀yà márùn.
Ìwà yẹn náà mo fẹ́ máa sọ náà, ìwà yẹn náà mo fẹ́ máa sọ, mo ti gbọ́ béèrè. Nígbà tí èèyàn wá bẹ́ ń lé tó dẹ̀ kí mọ́lẹ̀ tó gé lékì lékiri, ṣé wà nìyẹn? Ó dẹ̀ pera rẹ̀ láàfáà. Ok, ó dẹ̀ nìkan wá gbà sílámù. Sí tí ọmọ tí ń bọ̀ lẹ́yìn tó jẹ́ bíi 5 years tó bá gbọ́n tí irú àfáà yẹn ṣe, ǹjọ́ só lè gbà sílámù? Ẹ ti mọ̀ pé ìwà burúkú nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé tá a bá wo, tí n bá pé kí n sọ ìwà àwọn people yìí, tẹ́ pé kí n fi sọ̀rọ̀ ọ̀rọ̀ pé ti Muhammadu o, pé ìwà àwọn èèyàn wọn tí wọ́n ìfù gan, mi ì rò pé àwọn gan, àwọn tán tá a wá gbà sílámù lọ́dọ̀ wọn gan, wọn tẹ̀lé wà Muhammadu gan, bí ìwà apààyàn, bí ìwà olè, bí ìwà kẹnimọ́ kán rí yín kán sọ bẹ́ẹ̀ ni pé bóyá wọn rí yín rárá. Ẹ bá wọn ṣiṣẹ́, wọn ní sanwó.
Ìyá wa. Ìyá wa. Ní ìsìn báyìí, lára nǹkan tẹ́ ti sọ, ẹni wípé ìwà ní nǹkan tẹ́mi ti tẹ́ ti sọ nísinsìnyí, ẹni bí ìwà pààyàn, ìwà olè, ìwà ìpànìyàn àti ìwà olè yẹ ò dáa bí?
Mò ń gbọ́ yín. Ah, kò dáa o.
Tó tíyàn bá dẹ̀ rẹni tó bá ń hùwà yẹn níwà, èèyàn ẹ yẹra fún un.
Ah, tírú èèyàn báyìí bá fi Islam lọ̀ mí, mi ò ní gbà o.
Ok, alright, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bíbẹ̀ yẹn. So ká kàn treat méjèèjì yẹn pẹ̀lú yín, torí pé ọmọdé pọ̀, ọ̀rọ̀ tẹ́fẹ́ sọ pọ̀ wàyà máa fún yín láàyè tẹ́ ṣe máa sọ síwájú sí i. Ṣé ẹ mọ̀ pé Muhammadu náà ìgàrọ̀ ọlọ́ṣà ni? Kò yí ṣòde lásán, ìgàrọ̀ ọlọ́ṣà tó máa ń digun jalè lójú méjèèjì ni pẹ̀lẹ́rì.
Ah, bàbá mi, ẹ wá ṣe rí,
A fẹ́ fi hàn yín ní o nínú Quran.
Bíbélì Ẹni sọ̀rọ̀, ẹni sùúrù, máa jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ yín. Bíbélì sọ pé ẹ wádìí ohun gbogbo dájúdájú, kẹ́ ẹ di òtítọ́ ọbẹ̀ mu. Ká tó máa ròyìn èèyàn pé èèyàn ṣe báyìí, só wà ní àkọsílẹ̀ pé ó jalè?
Ọ̀nà ọ̀nà mo sọ pé ìgá, ẹ jẹ́ ká sáré gbé wá, ká sáré kà á, so ká mọ̀ lè bá a pẹ́ lórí ẹ̀ so.
Torí kémi tó lè sọ pé mo tẹ̀lé evidence pé ẹnìkan ṣe báyìí, bí mo ṣe wà yìí, tó bá lọ́rọ̀ ẹnìkan ó ṣe báyìí lẹ́yìn mi, tí mi bá rí evidence, mi ò lè believe ẹ̀, torí Ọlọ́run sọ pé ká mọ́ pé ẹni tó bá pààyàn lẹ́yìn, tó bá pààyàn, tó bá ba tèèyàn jẹ́, definitely ó ti pààyàn nìyẹn.
Ṣólówó Èkó ti sùn.
So tí evidence bá wà, èmi á believe yín, tó sì wà nínú àlùkùránì tá à ń gbé dání tí bóyá wọ́n change ẹ̀. So ká wá wà áfà tó máa wá defend pé kò rí bẹ́ẹ̀.
Ok.
Olówó Èkó ti sùn.
Olówó Èkó dẹ́bà bí wọ́n lè bẹ́ sáà Kùránì wà lọ́dọ̀ wọn bẹ̀ yẹn, nítorí pé tán bá gbé tójú screen jáde, káwọn náà tún sí tọ̀dọ̀ wọn náà, kájọ máa fi wò síra wọn pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ tán nìsín. Ìyá wa, sáà Kùránì ń bẹ lọ́dọ̀ yín bẹ̀ yẹn?
Ó wà lọ́dọ̀ mi, bọ̀ tí mi ò, àwọn ọ̀gá mi wà lókè, mi ò lè lọ sí òkè lọ gbé àlùkùránì.
Ah, Ìbánikẹ́ gbé dání kí wọ́n bá ti ń sí tẹ́yìn náà máa kọ́ sílẹ̀ kẹjọjọ kájọ máa sí. But anyway,
No, ah, ṣé ẹ rí daddy wa? Kì í ṣe pé bóyá ọ̀rọ̀ pé èèyàn kì í ṣe pé bóyá, no, kì í ṣe pé èèyàn ń parọ́.
ẹ̀ tó máa ti fún láyà Kùránì yẹn kọ́ sílẹ̀ nítorí
Mi ò sọ pé ẹ parọ́. Wọ́n ní ẹni tó lọ sójú ogun tó tẹ ọmọdé pa sọ̀rọ̀ mi ti yé tó wá délé tó tún tẹ ọmọdé méjì pa Ẹ ti mọ̀ yìí pé òótọ́ lẹ́ni yìí sọ.
Mọ́mí wa, ẹ̀ka ó yá, ó yá, ó yá. Ayọ̀ Adélékè. Ó yá, ẹ̀ka.
Ìyá wa, ẹ hold on, ẹ jẹ́ sáré gbé kínní sókè. So nta fẹ́ kà yìí ní Alitabari volume 9 page 31, Muslim drag Muhammad as thief.
Yépa. Àwọn Mùsùlùmí sì wọ́ Muhammadu níwọ̀kuwọ̀ torí pé ó jalè, ó jalè ńbẹ̀ yẹn, alọ́kọ́ ló ń kí gbé gbéwìrì.
They raided us in our settlement, though we were men who retaliated.
Wọ́n lọ jígun jalè níbi tá a fi ṣe ibùgbé. Àwọn ọkùnrin wà tí wọ́n sán ogun tọ́lọ́run ò ní gbà.
This is the end of Abu Waja report.
Ibi ni Abu Waja parí ìròyìn tirẹ̀ sí.
To return to the report of Abu Shuaib.
Ká wá padà sí ìròyìn Abu Shuaib.
After the messenger of God had completed the return of the captive of Umayya to their family,
Yépa, lẹ́yìn ìgbà tí Muhammadu lọ kó àwọn ẹrù tí wọ́n jí kó tó lọ fún àwọn mọ̀lẹ́bí Unaiya.
He rode away and the people followed him, saying, "O messenger of Allah, divide our booty of camel
Yépa. Muhammadu bá ń sá lóhun kẹ́tẹ́kẹ́tẹ́, wọ́n bá ń lé lọ. Muhammadu ó lè òjíṣẹ́ Allah fún wa ní tiwa nù nǹkan tá lọ jí.
And cattle and share the cattle among us."
Pín fún wa tiwa, fún wa nǹkan nù nǹkan tá lọ jí, pẹ́ńrò lè fún wa.
Until they forced him back against a tree,
Bí wọ́n ṣe gbá Muhammadu nìyẹn, wọ́n bá fẹ̀yìn ẹ̀ta gbà á.
and his mantle was pulled away from him.
Wọ́n bá já Muhammadu sí ìhòòhò.
Subhanallah.
He said, "Oh man, give me back my mantle."
Muhammadu bá ń ké, ó ní aṣọ mi dà, ó fún mi láṣọ, ó fún mi lókun, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ rìn owó ọjà, ó fún mi lókun, kò fún mi ní ṣòkòtò.
By God, if I had as many sheep.
Muhammadu bá ń ké.
So àkọ́kọ́ nìyẹn, ìyá wa. So ká tó wá lọ síbi ẹlẹ́ẹ̀kejì, ẹ rí i pé Muhammadu jalè bí báyìí, ìyá wa. Alọ́kólóhùn kígbe ni bàbá. Àkọ́kọ́ nìyẹn. So ẹ lè screenshot ẹ̀bí tẹ́ ti máa kà á nìyẹn. So ẹ̀rí wà fún un. Ó wà ní Quran náà. Mi ẹ bá fẹ́ sọ pé kò rí bẹ́ẹ̀, á tún gbé Quran verse tó support pé Muhammadu tó jalè náà, ìyẹn náà tún wà. So àwa tún máa lọ síbi pé ẹ sọ pé ìpànìyàn. So ẹ jẹ́ ká síbẹ̀ yẹn náà.
Ga. Ah, náà sọ ṣàánú wa. Ah.
Ó jí pátá pupa gan. Muhammadu bókù sùn ní ìmọ̀ bẹ́yẹn mọ̀. Muhammadu bókù sùn. Ah, Muhammadu ṣe nǹkan gan, ó bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn. Muhammadu dán nǹkan wò gan, ó bá ọmọ kékeré ọkùnrin Hasan, ó bá sùn nínú mọ́ṣáláṣí. Muhammadu tún bá ó bá Aisha sùn pẹ̀lú nǹkan oṣù, gbogbo ẹ̀ ló wà.
Subhanallah. Ó dẹ̀ wà náà Quran náà.
Ó bá Aisha sùn nínú nǹkan oṣù pẹ̀lẹ́jẹ̀.
Èkó ẹbí yàrá lérè pé sọmọgbà tí ó fàìṣà, ọmọ ọdún mélòó ló fàìṣà?
Àyàwó Adélékè yẹ sáré gbé sókè, ó yá, ẹ̀ka ilé náà. Ó yá, ó yá.
Sunan Abu Dawud 2671 narrated Aisha.
Aisha ń ṣàlàyé fún wa pé
No woman of Banu Qurayshi
Ẹjọ́ kẹ́ tó mọ̀ lọ, ṣé Quran lẹ̀ ń ka, ṣé Quran lẹ̀ ń ka yìí? Ẹjọ́, ṣé Quran lẹ̀ ń ka àbádìsí?
Ẹjẹ́ agbẹ́yìndébẹ̀ ìyá wa, ẹjẹ́ agbẹ́yìndébẹ̀ méjì náà. Ó yá, ó yá, ìgbédékè àyàwó Adélékè gbé sókè.
No woman of Banu Qurayshi was unalive except one.
No,
Wọ́n ní kò sí obìnrin kan tí wọ́n pa ní Banu Qurayshi àyàfi ẹyọ kan.
She was with me, talking and laughing on her back and belly extremely.
Ó ló wà pẹ̀lú wọn, ń dọ̀wẹ́kẹ̀, wọ́n jọ ń ṣeré, wọ́n ń ṣàwàdà, wọ́n ń ṣẹ̀fẹ̀, wọ́n ń gbádùn gbádùn.
While the messenger of Allah was unaliving her people with swords.
Ìyá wa, ṣe gbọ́ bẹ̀yẹn? Muhammadu mú idà, ó dẹ̀ fi ń pa àwọn èèyàn tó lé ní gbagba ẹgbẹẹgbẹ̀rún lọ́nà gbagbagbà, ó ń gé wọn lórí. Muhammadu ń bẹ́ wọn lórí lọ.
So Ká dúró síbẹ̀ yẹn náà. So ìyá wa, aburú tí Muhammadu gbélé ayé ṣe pọ̀. Gbogbo nǹkan tẹ́ ẹ lè tẹ́ ẹ rí tẹ́ ẹ ní lọ́kàn pé èèyàn lè ṣe láburú láyé, gbogbo ẹ̀ ni Muhammadu ṣe.
Amadélékè, ẹ lè ka bí tó di bókù sùn fún ìyá wa, ó dàbí wọn àti ìgbọ́ rí bàbá ṣe sọ wọn ìyá ṣe lóòótọ́. Ah, Muhammadu bá nǹkan jẹ́ gan ìyá wa.
Ah, ilé ìtàn pàkàṣọ.
Agbéyàwó náà débẹ̀, ìdí tí Muhammadu sọ fáwọn ìyàwó rẹ̀ kọ́ mọ́ fi ẹ̀ abojú, a máa gbé yín débẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ̀rùn ká sọ ráńpẹ́ díẹ̀ fún ìyá wa. Ọ̀rẹ́ Muhammadu kan ló sọ fún Muhammadu pé kí ó jẹ́ káwọn ìyàwó ẹ̀ máa bójú. Àmọ́ pabambarì, Muhammadu gba ìyàwó ọmọ ẹ̀ tó gbàtọ̀ Saheed, ìyẹn Zainabu. So ẹ̀rọ yìí náà, wo orú ìwà yẹn, ó gbá ìyàwó ọmọ ẹ̀ tó gbàtọ̀, òun ló ṣe bàbá bàbá ọkọ lọ́jọ́ ìgbéyàwó, ó tún wá gba ọmọ yẹn.
Ó tún wá gba ìyàwó yẹn.
Ah ah, mọ ẹ̀yin náà, ó yà yín lẹ́nu ìyá wa. Bọ̀bọ́ yẹn ó tún ṣe kan, ẹ mọ ọ̀rẹ́ Abubakar, ìyẹn bímọ kékeré kan, ọmọ ọdún 6, Aisha. Muhammadu dẹ̀ tún fi tipátipá gbà lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ tún kó bá sùn fún Aisha lọ́mọ ọdún 9, ó balẹ̀ ọmọ ẹ̀ jẹ́, ó fa abẹ́ ọmọ yẹn ya.
Ìyá ẹ̀ṣọ́ bímọ.
Muhammadu yẹn ya wèrè gan ìyá wa. Ní ìṣeré tí gbogbo ìyàwó ẹ̀ bá ń ṣe nǹkan oṣù báyìí, ó máa mú kẹ́tẹ́kẹ́tẹ́, á dẹ̀ máa bá a sùn. Muhammadu tẹ̀ fi ń ṣeré. Ẹ̀ Amadélékè, ibo lẹ wà?
Ìyá sẹ́yìn pọ̀ bókù náà sùn. Ìyá tó tọ̀ dàgbà, ìyá tó tọ̀ dàgbà gbà tíyà yẹn kú.
Mo ń bọ̀, mo fẹ́ wá.
Ṣé òrìṣà yín lè gbé jáde ibi tó di bó kò sùn yẹn dàgbà Amadélékè ò tí ì.
Yóò ṣe wá bọ́ sùn.
Ìyá wa, kíní tẹ dàbójú yẹn, ẹ tú o.
Lójú lẹ́yìn.
Kíní tẹ fi bójú yẹn, ẹ tú o. Kẹ máa múra ìmúra Yorùbá tẹ bá jẹ́ Yorùbá.
Ìyàwó
Ọlọ́run ṣàánú wa o.
All right. So ònlélẹ̀. So narrated by Abbas.
Abbas gbé wa débẹ̀ pé
I, Muhammad, put on my shirt that she may wear the cloth of heaven.
Muhammad òdóbodóbò odobs, ó bọ́ṣọ rẹ̀, ó sì wọ̀ ọ́ fún òkú tó ti kú yìí.
And I slept with her in her coffin.
Yípa Muhammad sì ń kó pàpà súpé fún òkú nínú ìsà òkú, ń bá sùn doggy, cow, reverse, mommy and daddy, missionary. Ah.
That I may lessen the pressure of the grave.
Muhammadu lòun á lè bá dẹ ìyanu ìsà òkú.
She was the best of Allah's creature to me after Abu Talib.
Ó nínú gbogbo èèyàn tán rà láàdá, ó ní lẹ́yìn Abu Talib, òkú Fatima yìí ló tún dájú.
The prophet was referring to Fatima, the mother of Ali.
Muhammadu ń sọ nípa Fatima ìyá Àlì, ẹni tó tọ́ dàgbà tó fún lọ́mú.
The Arabic word used here for slept is ittajat.
Èdè Lárúbáwá fún pàpà súpé fífọ́ lẹ́nu ní ìsáájà.
And literally mean lay down with her.
Muhammadu ó sì mú ọwọ́ òkú yẹn, ó dà tẹ̀lẹ̀. Muhammadu sì ń fà sí òkú lára.
It is often used to mean lay down to have sex.
Ó túmọ̀ sí pé kí ọkùnrin máa fọ́ obìnrin lẹ́nu pàpà, wọ́n máa ṣeré tá à ń ṣe. Ah.
Muhammad is understood as saying that because he slept with her, she has become like a wife to him.
Muhammadu ní bóun ṣe bókú ìsùn tóun ti nǹkan ara wọn bọ àwọn abẹ́ òkú yìí, ó ní Allah máa bá dẹ ìyanu sa òkú.
So she will be considered like the mother of the believer.
Ó ní bóun ṣe fà sí lára tóun ti àtìlá bíbọ̀ lára, ó ló ti di ìyá àwọn Muslim.
This will supposedly prevent her from being tormented in the grave.
Ó ní bóun ṣe bá sùn yẹn tóun dá mi sí lára, ó ní ìyàtọ̀ máa fi ń jẹ́ àwọn Muslim nínú sa òkú kò ní jẹ́.
Since Muslims believe that as people wait for the judgment day, they will be tormented in the grave.
Nígbà táwọn mùsùlùmí gbàgbọ́ pé tó bá ti wà nínú sa òkú, ìyà máa ń jẹ wọ́n.
Reduce the pressure here means that the torment won't be as much because she is now mother of the believers.
Muhammadu ní bóun ṣe dá mi sí lára yẹn, dàtí tó dà tóun fún jẹ pàápàá, tóun ṣe yàlà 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 yẹn, ó ní ìyà kan ò ní jẹ́ nínú sa òkú mọ́.
After Muhammad slept with her and consummated the union.
Lẹ́yìn tí Muhammadu gbádùn òkú tó ti kú, olórí ibú.
Subhanallah.
So ìyá wa,
Ìyàwó Subhana tù lélẹ̀, Subhana tù ní o.
Ìyá Subhana tún lélẹ́yìí o.
Ẹ jọ̀ọ́, mo sáà ní question mo fẹ́ bi yín léèrè, ṣé bẹ́ẹ̀ ti kà tán?
Ẹ kí lẹ rí sí ìròyìn nípa Muhammadu yìí? Báwo lẹ̀yin ṣe, báwo kí lẹ rí sí? Ṣé wà tá a lè wò láwò kọ́kọ́ ni ìwà ìmọ́lẹ̀ fi ròyìn ẹ̀?
Ẹ jẹ́ n kọ́kọ́ ẹ mo ti rí n tẹ́ kà, but níbo lẹ ti sínú Alukuran lẹ ti kà àbínú àdìsí lẹ ti kà?
Ó wà ní Quran náà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wà inú àdìsí lélẹ̀ tí mo kà jáde sí inú àdìsí.
Ọlọ́run, kí la wá sí láyé yìí náà?
So tó bá lọ wọnú inú Quran 3 verse 161, bóyá ká gbé yẹn náà wà. So ibẹ̀ ni Muhammadu ti jí pátá pupa. Ó jáde.
Kí la wá sí láyé yìí náà?
Ẹ Madeleke, ibi tó ti gbàyàwó ọmọ ẹ fún wọn.
Okay.
Quran 33:37. Yeah.
Kí la wá ṣe láàyè? Kí lọ́lọ́run dá wa sáyé fún? Ìbéèrè yìí fẹ́ni tó ní làákàyè, kí la wá ṣe láàyè?
No wonder, no wonder, no wonder àwọn people yìí ẹ lè bá wọn gbé ìṣẹ́jú kan.
Wonder, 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 ìyàwó ti ń jíbọn díẹ̀díẹ̀.
Àní the only words tó wá máa ń yà mí lẹ́nu ni pé àwọn gan ò tẹ̀lé bí àwa ṣe gbé Islam lè rí ní Nàìjíríà tó wọn. Àwọn people yìí, kí ló ń jẹ́ làlátúrè kọ́dírì?
Blọ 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 ó ti ń blọ.
Kí ló ń jẹ́ mọ́sálásí? Kí ló ń jẹ́ kinní kan? Ẹ wo.
Àáfàá, tẹ bá nǹkan tá a sọ yìí, tó bá ní kó rí bẹ́ẹ̀, ẹni kọ́ mọ̀ bọ̀wọ́ dọ̀ wá bíbá ẹ̀.
Ẹ má pè wọ́n lẹ́lẹ́, àmọ́ wọ́n máa yọ kinní yẹn lálẹ́ yìí. Ẹ bọ́ nìkan jọ ẹ jọ
Jẹ́jẹ́ rí bọ̀dọ̀ kí wọ́n pè mí lẹ́lẹ́ hàn.
No, òótọ́ ni, a gbọ́dọ̀ ṣì kínní yẹn.
Ẹ ṣí kinní yẹn, ẹ ṣí.
Ẹ mọ̀ ẹ mọ̀ títí Muhammadu ṣe ní kán máa bójú ni, torí àwọn tó ń bá sùn ni.
Kò fẹ́ kọ́ máa mọ̀ wọn.
Kò fẹ́ kán máa dá wọn mọ̀ ni.
So Amaleke, ó yẹ gbà sókè bó ṣe gbàyàwó ọmọ ẹ̀, ẹ̀ka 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 sórí.
Quran 33 verse 37. And remember, O Prophet,
Rántí o, ìwọ Muhammadu, súré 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 bùwé jẹ.
when you said to the one whom Allah has done favor and you too have done favor,
Nígbà tó ń sọ fún ẹni tá láti ṣoore fún tí wọn náà ṣàánú fún.
keep your wife and fear Allah while concealing within yourself what Allah was going to reveal.
Ìyàwó rẹ mú un kó dẹ̀ máa bẹ̀rù nǹkan tá là máa fi hàn ẹ́, má fọ́ fáwọn ènìyàn.
And so you are considering the people, whereas Allah is more worthy of your consideration.
Tó yẹ kó fi máa bẹ̀rù tàlá, ó wá ń wò pé kí làwọn èèyàn máa sọ, òun fọ́ fáwọn ọmọ ènìyàn.
So when Zayd totally lost interest in keeping his wife,
Nígbà tí ìyàwó ọmọ Muhammadu wa lòun fẹ́fẹ́ ìyàwó òun mọ́, ọkàn ẹ̀ tí ń ṣí lára ẹ̀.
He gave her to you in marriage.
Muhammadu wa lọ gbàyàwó ọmọ yẹn, ó wá ń fẹ́, wá lọ ń kó bá sùn fún un.
So that there will be no blame on the believer for marrying the ex-wife of their adopted son after the divorce.
Allah wa ní Muslim tó bá ti rùn, ó lè fẹ́ ìyàwó ọmọ ẹ̀ tó bá gbà tán, kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀.
And Allah commanded is totally binding.
Allah lòun ṣe matchmaking yìí láṣegbé.
Ah, subhanallah.
Buhari tù ní ẹ lọ yọ, ẹ yọ aṣọ yẹn, kẹ padà sílé ìyá wa. Ẹ nílò ẹ̀sìn, ẹ kò máa tẹ̀lé òfin ìlú. Ẹ jẹ́ káwọn ọmọ yín kàwé, kọ́ kọ́ṣẹ́. Wọ́n bá ti kọ́ṣẹ́ gidi, wọ́n kàwé.
Ẹ Ẹ mo gbà mo gbà tí yín.
Ẹ ti gbélé ayé nìyẹn.
Ẹ ní ànílò ẹ̀sìn.
Ẹ get a nílò ẹ̀sìn, bẹ́ẹ̀ ni ìyá wa.
Ok, báwo la ṣe wá? Ok, mo wá bí n léèrè question kan sí ẹ láà nílò ẹ̀sìn. Ǹjẹ́ mo bá béèrè pé ṣé Ọlọ́run wà?
Bẹ́ẹ̀ ni Ọlọ́run wà, bẹ́ẹ̀ ni ìyá wa.
Kí wá lórúkọ Ọlọ́run tá a máa pè direct?
Kì í sàlá o.
Ẹ má gbẹ, má gbẹ, má gbẹ. Ọlọ́run Elédùmarè la mọ̀. So tẹ bá ti jí láàárọ̀, ẹ lè gbórí yín mú Ọlọ́run Elédùmarè, mú dúpẹ́, ó ti tán. Ẹ ṣiṣẹ́ yín lásìkò, ẹ ṣe, ẹ tẹ̀lé òfin ìlú, ẹ tọ́ àwọn ọmọ yín kó kàwé, kó kọ́ṣẹ́. Tó bá dẹ̀ láṣà àtìṣe tí wọ́n ń ṣe nílé yín, Bẹ́ẹ̀ ni àṣà àtìṣe tí wọ́n ń ṣe nílé yín, ẹ lè bá wọn ṣe tó bá rìn bí èdè rìn, ẹ lè má bá wọn ṣe.
Ká dẹ̀ hùwà dáadáa.
Ṣẹ́gẹ́ kò sẹ́ni tó fi tipá mú yín pé ẹ ń lọ nínú iná kan, kò sí iná kankan bí kankan.
Àní èmi kàn máa
Ìyá wa.
Wọ́n fẹ́ sọ ilé yẹpẹrẹ ni.
ń rò lójoojúmọ́. Tí n bá jókòó báyìí, màá wá máa wò pé ṣé àwọn people yìí, ṣé ọ̀dọ́ ṣé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ṣé ara wọn ló ti jáde sá?
Ẹ tún ṣe sàlàyé sọnà ìwà ànábì náà ń wù.
Ṣé inú ìlú inú ìlú tó sì ti jáde lélẹ̀?
Ìyá wa, gbogbo ìwà tẹ rí tó ń wù yẹn, ìwà ànábì ni. Wọ́n máa ń kẹ́rù ọlá obìnrin.
Bẹ́ẹ̀ ṣe sọ pé bẹ́ẹ̀ ṣe ẹ mọ̀ sọ, ẹ mọ̀ jẹ́ kí n járọ̀ kan, bẹ́ẹ̀ sọ pé kì í fọnu yẹn. Ẹ correct pa.
Wọn ànábì Ànábì náà ń fọnù. Ẹ rí tó sọ pé àsìkò àwẹ̀
Ṣé ẹ rí ẹnu fífọ̀, ìwẹ̀? Àníjọ́ kan ọ̀gá mi fẹ́ kírun, ó wá lọ ṣàlùwàlà, bó ṣe bọ́ta nìyẹn, kàn fomi sójú lásán. Mọ́ àná, kí ló dé tí mo wá bí léèrè, kí ló dé tó fi ṣàlùwàlà? Ó ní báwo náà ṣe ń ṣe? Ó ní, "I don't put water for my face now." Mo ní ẹ̀yìn.
Àwọn náà ní ṣìgìdì Allah, bó bá ṣe wọ́n náà ṣe lè ṣe. Ẹ get nǹkan tó ṣẹlẹ̀.
Wọn wọn tẹ̀lé láti bẹ̀yẹn síbẹ̀ yẹn.
Ms ẹ̀ka bí tànà bí ò ti fọnu fún ìyá wa, wọn lọ́wọ́n ọ̀gá àwọn kì í fọnu. Ẹ̀ka fún
Ànábì ò ń fọnu. Ànábì rẹ pé Aisha Aisha máa máa fọwọ́ ti spam.
Àwọn èèyàn wọn náà kì í fọnu, àwọn wọn kì í wẹ̀, Wọn ò ní wẹ̀, wọn ò ní fọnú.
Ó máa Ìyá wa Aisha máa ti fọwọ́ ọwọ́.
Tí àwọn àfa Àwọn àfọ ọmọ sọ yẹn ẹ mọ wọn jẹ́nàbà ẹ tí bá ti wọ ẹ bá ti lọ sí àṣepọ̀ tẹ lọ́wọ́ jẹ́nàbà, kí ni jẹ́ jẹ́nàbà?
Ẹ ṣe ń gbọ́ mi? Ànàbí òun wẹ̀ jánábà, ànàbí ń gbàwẹ̀, ànàbí ń gbàwẹ̀, ó báyàwó ẹ̀sùn, ó gbàwẹ̀ lọ bẹ́ẹ̀. So wọ́n wá máa fọwọ́ sí spam lára aṣọ ẹ̀ báyìí. Ànàbí òun wẹ̀ náà kò fọ́ nù.
Kí ló ń jẹ́ jẹ́nàbà?
So kí ló ń jẹ́ jánábà? Àwọn àná gbá wa ní sẹ́ẹ̀.
Ẹ wà mọ ẹ wà ẹ wà ẹ wà dé ẹ wà dé Nàìjíríà, wà rú ẹ̀sìn yẹn lérí kankan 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 kan.
Wọ́n fẹ́
Ọwọ́ nuna bá jẹ Kírísítẹ́nì ọwọ́ nuna, bá ti jọ ń jẹ kínní kan ọwọ́ nuna, bó jọ ń jẹ ẹlẹ́bọ ọwọ́ nuna, bó jọ ń jẹ kínní kan.
Wọ́n wá fi gbá wa ní scam ni.
Ẹ wà mọ ẹ wà mọ preach tí ò yẹ kẹ́ preach.
Ms ẹ ṣàlàyé fún ìyá wa pé Zainabu yẹn, ọmọ ẹ̀gbọ́n Muhammadu dẹ̀ tún ni. Ọmọ ẹ̀gbọ́n ẹ̀.
Ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò ń fẹ́ra wọn. Ìṣe bí ṣe mọ́ sọ pé kinní náà wà, Cairo náà wà, àwọn náà máa mọ̀ náà.
Ẹ get Zainabu tí ọmọ ẹ̀ fẹ́ tó gbà yẹn, ọmọ ẹ̀gbọ́n Muhammadu náà tún ni o. Ẹ̀gbọ́n Muhammadu ló bí ọmọbìnrin yẹn.
Ọ ṣé ẹ ti rí ti baba, ṣé ẹ ti rí ti baba súpè yẹn, tí baba súpè tẹ́ ẹ sọ yẹn, five and six ni wọ́n tẹ́ ẹ bá gọ̀ fún wọn. Àní ìkan tó ṣẹlẹ̀ tán post sínú gúrùpù, ìyàwó àtọkọ wọn dẹ̀ fi kámẹ́rà sí ibi tí ọmọ ti ń ṣiṣẹ́, ọmọ sàkálà ti ń wẹ̀, wọ́n dẹ̀ máa wọ ọmọ yẹn live by nínú yàrá wọn.
Wọ́n fi kámẹ́rà síbi tí èèyàn dúdú ibi tó ti tán gbà pé àṣòṣìṣẹ́.
Wọ́n fi kámẹ́rà sínú wọ́n fi kámẹ́rà sínú toilet Tó ti ń wẹ̀.
Wọ́n fi kámẹ́rà sí tó ti ń wẹ̀, wọ́n dẹ̀ ń wò live. Wọ́n ya wèrè gan, wọ́n láìkó obìnrin gan.
Wọ́n dẹ̀ ń wò live. Ọmọ kan wà tó yẹ pé ibi tí mò ń gbé, wọ́n ọmọ yẹn ọba sùn lẹ́ẹ̀kejì, ọ̀gá ọba sùn lẹ́ẹ̀kejì, ọba ọmọ yẹn sùn lẹ́ẹ̀kejì, ọba ọmọ yẹn sùn lẹ́ẹ̀kẹta. Ìgbà tó yẹ ọmọ yẹn tó wà fọ̀n jáde láti ẹ̀ lọ́wọ́ lọ ọmọ yẹn kúrò ńbẹ̀, kò dẹ̀ fẹ́ ká tó mọ ọmọ yẹn gan kúrò ńbẹ̀.
Ó fẹ́ máa fọ́ lẹ́nu lọ.
Five and six nìyẹn fún wọn. Gbogbo wa tẹ gbogbo gbogbo wa tẹ kalẹ̀ yẹn, kò sí ẹni tó lè defend ẹ̀ nínú gbogbo wọn.
Ṣé mọ̀ ṣé mọ̀ pé Muhammadu náà ṣe bẹ́ẹ̀? Ṣé mọ̀ pé Muhammadu náà ṣe bẹ́ẹ̀? Òun náà máa ń bẹ́rù sùn.
Ìwà wọn ni, mi ò lè bo ìsẹ̀yìn wọn tó lọ́lọ́run kò sọ pé tó bá rò tó tọrọ ní ká sọ. Ìwà wọn ní gbogbo ẹ̀. They are so desperate, they are so, wọ́n lè pa yín. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n pa ẹ̀yàn bíi mẹ́ta náà pa tó jẹ́ gẹ̀ẹ́sì wà ní Cairo tó ń pa sínú tó ọmọ yẹn sọ pé òun fẹ́ bọ́ọ̀lẹ̀, pé òun fẹ́ lọ rí, pé òun bá wọn ṣe mọ́, wọ́n dẹ̀ pa kílò tó mọ́.
Àwọn ya wèrè, máa pàdánù kí ló kàn.
Àwọn bíi mẹ́ta náà pa.
Kò sí nǹkan tó máa tẹ̀yìn ẹ̀yọ ìlú wọn náà wà.
Torí ẹ̀ sẹ́rí èmi ò sọ wípé téèyàn bá ní evidence tẹ́ fi ń sọ̀rọ̀ yìí, èmi ò sọ pé tẹ́ sọ ò dáa.
Amadélékè ó yẹ sáré ẹ̀ka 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 gbé sókè.
Ṣùgbọ́n téèyàn bá lẹ́fídẹ́ǹsì nìkan lèmi lè sọ pé agbóhùn tẹ́ǹsì ò dáa. Ṣùgbọ́n téèyàn bá lẹ́fídẹ́ǹsì, tó bá mẹ́fídẹ́ǹsì ẹ wá tó dẹ̀ kà jáde tí gbogbo ayé lè fetí gbọ́, tá dẹ̀ mọ̀ pé kúrò
Amadélékè ẹ̀ka
Bọ́lá ṣe kámẹ́rà yẹn dáadáa.
nǹkan gbé jáde dandan ti kà jáde, wàláì 100% support ni. Ṣùgbọ́n kéèyàn má ní evidence, kéèyàn má ba nǹkan jẹ́ lèmi ò fẹ́. Torí bá ṣe ń sọ, àwọn èèyàn tí ń sọ tipẹ́ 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 pé MSS kan wọ́n ń ba Islam jẹ́, wọ́n sì kí mo ní sí wọ́n lẹ́fídẹ́ǹsì, èmi ò join life wọn tí mi ò lọ síbẹ̀. Tó máa ti ní evidence.
Ìgbà tẹ̀tẹ̀ join wa lálẹ́ ìṣá ní evidence àbá ni.
Pa.
For what?
So ó yẹ ká fún wọn, yẹ gbé sókè, ẹ gbé sókè, ẹ jẹ́ ká fẹ́ evidence ṣókè yìí o, ká fi ṣókè ìyá wa.
According to Yunus, Abdullah Wahid, who said the messenger of God had married Zaid to Zainab,
Yunus gbé wa débẹ̀ pé Abdullahi pé wọ́n nígbà tí wọ́n ní Muhammadu ó fẹ́ sa ìnáwó fún Saheed ọmọ ẹ̀,
his paternal auntie's daughter.
Ó jẹ́ ọmọ ẹ̀gbọ́n ẹ̀ obìnrin.
One day, the messenger of God went out looking for Zaid.
Ọjọ́ kan Muhammadu wá Saheed lọlé.
Now there was a cover of hair cloth over the doorway,
Aṣọ kan ń bẹ lẹ́nu ọ̀nà àbáwọlé.
But the wind had lifted the cover so that the doorway was uncovered.
Nígbà tí Nígbà tí Muhammadu ń bọ̀, Muhammadu wá fi àtẹ̀gùn sí aṣọ yẹn, ó wá rí inú ilé.
Zainab was in her chamber, undressed, and administration of her entered the Muhammad eyes.
Ẹ dúró, ẹ dúró díẹ̀díẹ̀, bó ṣe máa yé yín ní sùúrù. Bí Muhammadu ṣe rí ìhòòhò Zainabu báyìí, ìfẹ́ kàn kó wọnú Muhammadu ni pé, ah, ọmọ ló pọ́n tó báyìí, ẹ wo àyà, ẹ wo ẹ̀yìn. Muhammadu ṣe káwọ́ mọ́ rí nìyẹn. Bífẹ̀ẹ́ ìyàwó ọmọ ṣe kó sí lórí nìyẹn.
After that happened, she was made unattractive to the other man.
Ṣe gbọ́, lẹ́yìn ìgbà tí ọmọ ti gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ọkùnrin bá ṣí lára ìyàwó ẹ̀ Muhammadu. Láti gbà yẹn ni Muhammadu ti ń kọrin pé, ah, Zainabu, aṣọ pọ̀ tó yìí, aṣọ ló fi bò, aṣọ pọ̀ tó yìí, aṣọ ló fi bò. Pé ká ní kò fi atẹ́gùn sẹ́nu ọ̀nà aṣọ yẹn, ṣé mọ̀ pé kò ní mọ̀ pé Zainabu pọ̀ tó yẹn.
Kò ní rí.
So he came and said, "Messenger of God, I want to separate myself from my companion."
Ọmọ wa lọ bá bàbá pé, ah, bàbá mi, mo fẹ́ fi ìyàwó mi lẹ̀ o.
Muhammad asked, "What is wrong?
Muhammadu wa ní, ah, ọmọ mi, kí ló dé tó fẹ́ fi ìyàwó rẹ lẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Has anything on her part disquieted you?"
Ṣé nǹkan kan ṣẹlẹ̀ ní? Ṣó ṣe nǹkan tó bí ẹnu ni? Kí ló ṣe fún ẹ?
"No, by God," replied Zaid.
Ọmọ bá ní, àkósí nǹkan kan, bàbá mi.
"Nothing she has done has disquieted me.
Ó ní kò ṣe nǹkan kan fún òun tó kéré jù, kò múnú bí òun rí lọ́jọ́ kan látijọ́ tóun ti fẹ́. Tóun bá bá sọ̀rọ̀ ń gbọ́, tóun bá bọ́mi sí lẹ́nu máa di iyọ̀ ní. Ọmọ dáadáa ní Zainabu.
None have I seen anything but good."
Ó lóun ò ra burú sí, dáadáa ló ń fọjọ́ ayé ẹ̀ ṣe. Ah, ah.
The messenger of Allah said to him, àyà yẹn wá sọ̀kalẹ̀.
Muhammadu wá wí fún pé olórí burúkú ni Muhammadu.
And remember, O prophet, when you said to the one whom Allah has done favor and you too have done favor.
Rántí ẹni tó ti sọ fún nígbà tí Allah ṣe ní ìrànlọ́wọ́ tí wọ́n náà ṣe ìrànlọ́wọ́ fún.
Keep your wife and fear Allah
Díyàwó ẹ̀ mú kó dẹ̀ bẹ̀rù Allah o.
while concealing within yourself what Allah was going to reveal.
Ẹ̀yin èèyàn máa gbọ́ mi bẹ́yẹn o. Nígbà tó wá ń rò pé nǹkan tá Allah máa fi hàn ẹ́ tó yẹ kó máa bẹ̀rù Allah, wá ń fọ́ fọ́wọn ènìyàn.
And so you are considering the people, whereas Allah was more worthy of your consideration.
Tó yẹ kó máa fọ́ fún Allah, wá lọ ń fọ́ fọ́wọn èèyàn, ó wò pé kí làwọn èèyàn máa máa sọ, kí ló kàn ẹ́ bẹ́ẹ̀.
So when Zayd totally lost interest in keeping his wife,
Nígbà tọmọ wa juwọ́lẹ̀ pé wọ́n fẹ́ yàwó òun mọ́, kí ni bàbá wa ṣe?
we gave her to you in marriage.
Muhammadu wa gbà gbẹ̀m. Àyàmádélèké, ẹ dúró, ẹ lọ ka 53 33 53 yẹn 50 níbi tó ti ní tẹ bá ń bọ̀ lé òun, ẹ kanlẹ̀kùn tẹ tó wọlé, tẹ bá dẹ̀ wọlé, ẹ má sọ̀rọ̀, ẹ jẹun kẹ máa lọ ni. Lẹ́yìn tó ti gbàyàwó ọmọ ìyá wa, àwọn aráàlú wa ń sọ̀rọ̀ pé ah, wèrè dẹ̀ ló jíṣẹ́ Allah lòun, ìyàwó ọmọ ẹ̀ máa ló gbà ló ń bá sùn. Gbogbo Mẹ̀dínà wa ń sọ̀rọ̀ ẹ̀ lọ́tún, gbogbo Mẹ́kà wa ń sọ̀rọ̀ ẹ̀. Ó wá ní àyà Allah sọ àyà ìkalẹ̀. Ó yẹ kẹtì rí pé irọ́ ni Muhammadu ń pa. Ẹ jẹ́ kàkà bí fún yín ayé yín. Ó yá, kí ni Muhammadu sọ lẹ́yìn tó gbéyàwó ọmọ ẹ̀ tán? Wọ́n ṣègbéyàwó ayé gbọ́ ọ̀run mọ́. Ó yá, ẹ̀ka. Àyàmádélékè ti sùn, ẹ buwé jẹ́.
Àbùtí sọ̀rọ̀ náà. O believers,
Àgbọ̀ yín, ẹ̀yin mùsùlùmí òdodo,
do not enter the home of the prophet without permission.
Ṣàgbọ́, ẹ má ṣe wọnú ilé mi tí mi ò bá ti fún yín níyọ̀ǹda, tí mi ì pè yín pé kẹ́ wọlé lẹ́yìn tó ti gbàyàwó ọmọ ènìyàn. Ẹ má gbọ́ o.
Ní ìyẹn mẹ́ta tá lọ ní ìṣàbí níbi tí Subhanallah.
And if invited for meal, do not come too early and linger until the meal is ready.
Tí bá pè yín kẹ́ wá jẹun, ẹ má tètè dé o, àyàfi tó ń jẹ bá ti délẹ̀ tó ti jiná.
But if you are invited, then enter on time.
Tí bá ti wá pè yín, ẹ wọlé lásìkò tí mo ní kẹ́ wọlé, kẹ́ wọlé.
Once you have eaten, then go on your way.
Tó bá ti jẹun tán, tó bá ti jẹun tán, kó máa lọ. Ànábì ò fẹ́ kó sọ̀rọ̀ mọ́ torí ó ti gbàyàwó ọmọ ẹ̀, ó ṣègbéyàwó ayé gbọ̀ràn ọmọ ojú wa ń tì. Ó yá, ó yá, yá.
And do not stay for casual talk.
Ṣé ń gbọ́? Lẹ́yìn tó bá ti jẹun tán, torí gbogbo ìgbà yẹn blọ́ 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 blọ́, ojú Muhammadu ti ń blọ́, ó ní ẹ má sọ̀rọ̀ nǹkan mọ́, ẹ má ti hun ráyè òun tiẹ̀ fẹ́ sọ̀rọ̀.
Such behavior is truly annoying to the prophet.
Ó ní torí irú àwọn bàbá yẹn máa ń bí òun tẹ́ bá jẹun tán kẹwàá fẹ́ bọ́hùn sọ̀rọ̀ kan, ẹ mọ̀ ìgbà tó ti wà bí ó gbéyàwó ọmọ ẹ̀. Olórí burúkú ẹlẹ́nu rúnrún.
Yet, yet he is too shy to ask you to leave.
La ilaha illallah.
Ṣé ń gbọ́? Muhammadu ní ojú máa ń tì wọ́n láti sọ pé tẹ́ bá ti jẹun tán, yẹ máa lọ lé yín lẹ́yìn tó ti gbàyàwó ọmọ ẹ̀. Ojú ò tì nígbà tó gbàyàwó ọmọ ẹ̀. Olórí burúkú.
But Allah is never shy of the truth.
Bọ̀ ojú ò tì Allah láti sòótọ́. Muhammadu olórí burúkú ẹlẹ́nu rúnrún.
And when you believer ask his wife for something, ask them from behind the barrier.
Lẹ́yìn Mùsùlùmí bá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ìyàwó rẹ̀, lọ béèrè lẹ́yìn Muhammadu, ẹ má béèrè lójú òun.
This is purer for your heart and theirs.
Eléyìí ló gbà fún ọkùnrin. Olórí burúkú ni Muhammadu.
And it is not right for you to annoy the messenger of Allah.
Kò ń ṣe nǹkan tó tọ́ fún yín kẹ́ ẹ dánú bí Muhammadu òjíṣẹ́ Allah.
None ever marry his wife after him.
Ṣẹ́gbọ́, ẹ wo bí tó fi dè wọ́n. Ó ní tóun bá wá kú tán, ẹnì kankan ò gbọdọ̀ fẹ́ ìyàwó òun. Ìgbà tí Muhammadu kú, ìyàwó Aisha ọmọ kékeré yẹn, kò sẹ́ni tó lè fẹ́ Aisha. Gbogbo àwọn kékeré àdúgbò l'Aisha wa ń bá sùn. Ìyẹn náà wà nù nǹkan tá a máa mú wá fún yín tuntun tẹ́ ẹ̀ tí gbọ́. Gbogbo àwọn ọmọ kékeré àdúgbò l'Aisha ń bá sùn. Ọmọ èmi Aisha máa tẹsẹ̀ bá bẹ́, èmi Aisha máa lọ bá sùn léèwẹ̀. Ó ṣáà Aisha náà padà bá ó fi òbò bá Mẹ́kà àti Mẹ̀dínà jẹ́ ni. A máa gbé yẹn náà fún yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
This will certainly be a major offense in the sight of Allah.
Bẹ́ẹ̀ ni báyẹn, ó ní ẹ̀ṣẹ̀ burúkú ni ò lẹ́yìn tó ń bá kú, ẹni tó bá fẹ́ yàwó òun. Ẹ pé Muhammadu lórí burúkú ni ó gba ìyàwó ọmọ tiẹ̀, ó wá ní tó bá kú, ẹnì kankan gbọ́dọ̀ ṣí aṣọ wò lójú ìyàwó ẹ̀. Muhammadu sì kú àtàlà, ẹ máa jọ ṣòfò ni, ẹ ní sóríire.
Ìyá wa, bó ṣe jẹ́ nìyẹn o. So ṣé ẹ ti ṣí, ẹ ti bọ́ kinní dúdú ojú yín yẹn, ẹ ti bọ́?
Ṣé ti rí bọ́ọ̀lù ayé ṣé rí tèmi kan, advice tèmi kan fẹ́ sọ lẹ́yìn gbogbo tá a ti kà yìí ni pé kí àwọn àáfàá wa kan jọ nítorí tọlọ́run, ẹ jọ̀ọ́, bóyá kẹ́ screenshot tá ẹni tí mò ń sọ yìí, bóyá kẹ́ bá mi post ẹ̀. Gbogbo àwọn àáfàá tán jẹ́ àwọn àáfàá àgbáyé, àwọn bíi àáfàá Labib Lágbàjì, àwọn bíi àwọn àáfàá Àmì Ọlọ́run, àwọn bíi àwọn àáfàá èwo lẹ́ni tó wà ní Ìlọrin yìí,
Ẹ dákọ̀ gbogbo wọn, kẹ́ ẹ challenge wọn, ẹ dákọ̀ gbogbo wọn.
àwọn àáfàá Ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ kí n sì máa bójú yìí lọ, ẹ jọ̀ọ́, ẹ jáde, ẹ wá bá wa tákò ọ̀rọ̀ yìí. Tó bá yẹ pé irọ́ bá ní gbogbo nǹkan sọ yìí,
Ẹ pé Sharafadeen, ẹ pé Olúwo, Ẹ pé toilet olúwo.
Gbogbo pé gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba tẹ́ jẹ́ mùsùlùmí náà, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ àfa àgbáyé tọ́lọ́run gbà fún lọ́wọ́lọ́wọ́, àfa ìmáàmù Ọ̀fà ni o, ìmáàmù Kire ni o, Oníkíjìpá.
Ìmáàmù Ọ̀fà Oníkíjìpá Sulaimon Farouk. Ọmọ àlè, ọmọ àlè Oníkíjìpá Sulaimon Farouk.
Kò ní bàjẹ́ fún yín. Oníkíjìpá.
Ọmọ àlè Oníkíjìpá.
Ẹjọ́ torí tọlọ́run àti tànàbí wa Muhammad, mo fi inú àwẹ̀ Ramadan tá à ń gbà yìí, mo fi bẹ̀ yín.
Fúlàní ni ọmọ tẹ́ ń sọ yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa jáde síta, ẹ sọ pé irọ́ ni àwọn people yìí ń pa.
Ìyá wa, Sulaimon Farouk ò lè gbé Gẹ̀ẹ́sì Oníkíjìpá wọn bí ìyá ẹ̀dá.
Ẹ fẹ́ ká máa ṣẹ̀sìn tá à ń ṣe lọ torí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí ó ń kó ẹ̀rù bá wa, ó dẹ̀ ń bà wá lọ́kàn jẹ́.
Ìyá wa, Sulaimon Farouk ò lè gbé Gẹ̀ẹ́sì wọn bí ìyá ẹ̀dá, a máa fa ẹkùn ẹ̀jà.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ fẹ́ kán pòsì ọ̀rọ̀ tí mo sọ yẹn.
Ìmáàmù Ọ̀fà Olúwo ẹ máa dákẹ́ sọ Olúwo wọn bí ìyá wọn dá tọ́ílẹ̀tì.
Ẹ jọ̀ọ́.
Sàràfàdín ẹlẹ́nu wíwá wọn bí ìyá wọn dá.
Tó ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́, ẹ bá wa jáde síta, ẹ wá defend wa. Ẹ̀sìn yìí àti wọnú ẹ̀sìn yìí, so wá dáa ká tó wá padà sẹ́yìn pa àṣẹ̀sìn Islam mọ́? So wá dáa ká tó wá máa síjú tàbí ká tó wá sọ pé tọ̀ mi ò kírun mọ́, mo gbé irun kalẹ̀? Ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́run, mo fi gbogbo tẹ́ ẹ jẹ́, tẹ́ ẹ ti ń jẹ́, tẹ́ ẹ tún máa jẹ́, mo fi bẹ̀ yín. Òkìkí Ọlá lórúkọ mi. Ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́, ẹ bá wa jáde síta, ẹ bá wa defend gbogbo nǹkan sọ tán fi nǹkan mi ì lè sọ pé bí wọ́n ń kẹ́rẹ̀ bá Islam lára, torí pé nǹkan rí òní wọ́n ń sọ, torí pé kíyàn tó sọ̀rọ̀ ó máa lẹ́fídẹ́ǹsì. Ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́run, gbogbo tẹ́ ẹ jẹ́, mo fi ọjọ́ tẹ́ ẹ máa wọlé sùn nínú sàárè mo fi bẹ̀ yín. Mo fi ọjọ́ tó máa kẹ̀yìn àtọ́lọ̀ nínú sàárè mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa jáde síta, ẹ bá wa defend ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́ nítorí tọ́lọ́run, mo fọlá náà oṣù yìí mo fi bẹ̀ yín. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ìyá wa, tán bá ti wá, tán bá ti ń di ẹ̀mú yín tàbí tán bá reach out pẹ̀lú yín, ẹni kan wá pàdé yín bíbáyìí ojoojúmọ́.
Ẹ ṣé púpọ̀.
Ramadan 24 la wà yìí, gbogbo àlà ń sí láìfẹ́ ní kan máa bọ̀, ẹni ara o kan sáà máa bọ̀. Ẹ má jẹun, ẹ má dá wọn náà o. Wọ́n fẹ́ báyé wa jẹ́ ni o. Àwọn àfàtẹ́rí yẹn, wọ́n fẹ́ báyé wa jẹ́.
Torí tí ìbá ṣe bẹ́ẹ̀ ni ẹ máa gbọ́ dáàdì wa.
Wọ́n ṣe báyé àwọn Haúsá jẹ́. Ṣẹlá Egypt tẹ Cairo tẹ wà yẹn, ìyá máa gbọ́, Cairo tẹ wà yẹn, àwọn tó níbẹ̀ wọ́n ti báyé wọn jẹ́, wọ́n lé wọn dàgbó. Àwọn Lárúbáwá ní rúlù bẹ̀ nísìn, wọ́n ní èdè tí wọ́n dẹ̀ láwọn tó ń gbé bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ wò abájọ wọn abájọ wọn Ẹ wò ó, ẹ dákun, nígbà tí èèyàn bá wá sínú ìlú yín, tó bá wá kàwé tí ò ní free movement, a wá sínú ìlú yín, a wá ṣiṣẹ́, kò sí free movement, kí ló dé?
Nǹkan tó fẹ́ ṣe fáwa náà nìyẹn. Ẹ̀sìn Islam wọ́n dẹ̀ ń lò.
Sógun láyé ni? Ẹ gbọ́dọ̀ rìn anyhow, ẹ gbọ́dọ̀ bá wọn tí bí mo ṣe ń bá ṣiṣẹ́ yìí, tó bá lòun sanwó mi báyìí, mi ò lè sọ á tí màá fi gbé báàgì mi. Tí n bá sọ á, máa pa mí ni. Tí n bá sọ á pé o ò fún mi lówó mi, ó máa pa mí ni. Ẹ bá mi screenshot gbogbo àwọn tí mò ń sọ yẹ, send ẹ̀ sórí ayélujára kí gbogbo àwọn èèyàn follow, kán follow account, kán follow mi. Pé báwo ni Cairo ṣe rí, àìmọye àwọn tán ti padà
Ìyá wa, ẹ má bínú, ìyá wa, tẹ́ tó lọ, ìyá wa, mímọ̀ bí ẹ bá sọ̀rọ̀ tí bí ẹ máa fẹ́ bọ́ọ̀lù ẹjọ́. Wọ́n ní kí ni èrè obìnrin nínú Islam, bí a ṣe mọ̀ wọ́n ní ṣe mọ̀ abẹ́ mọ̀.
Mummy, ẹ kalẹ́.
Allah, if you can take over.
Mi ò fẹ́ interrupt everybody. Assalamu alaikum sáwọn ọmọ ẹrú, àbọrúbọyè fáwọn ọmọ sexy aládé.
Ẹ má ti pè wá pé ẹrú, ẹ má ti pè wá lẹ́rú náà.
Ọgbà àtọ àbọ̀yèyè.
Ẹ má bínú, bí mo ṣe máa ń ṣe greetings mi nìyẹn, mama, ẹ má bínú, ẹ má jẹ́ kó dùn yín. Bí mo ṣe máa ń signature mi nìyẹn, èmi nìyàwó àlá. So assalamu alaikum sáwọn ọmọ ẹrú, àbọrúbọyè sáwọn sexy ọmọ aládé, and well gone to the kèfèrí, àwọn atheist, àwọn agnostic. Mo kí gbogbo yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ bá wa share. Ẹ mama wa Òkìkíọlá, mo ti ń gbọ́ nǹkan tẹ́ ń sọ for the past few minutes, you understand? Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè fún wa ní ẹ̀rí mẹ́ta benefits of women nínú Islam, at least mẹ́ta tá a lè rí àyà yẹn kà?
Benefit of women in Islam. Alákọ̀ọ́kọ́ ná, kí n tó sọ̀rọ̀ lórí benefit tẹ́ ẹ kọ́ sọ yẹn, most of our woman, àwọn obìnrin tá a jẹ́ mùsùlùmí, tá a jẹ́ Islam, a jẹ́ nǹkan kan lójú àwọn ọkọ wa. We are nothing to them because of the àwọn àáfàá tí wọ́n ń tẹ̀lé, àwọn agídí tó wà nínú wọn. Kí n tó wá tó ń bọ́ sórí ọ̀rọ̀ yín yẹn, most of àwọn single mother nílé ayé tá a wà yìí, obìnrin mùsùlùmí ló pọ̀ jù nù wa. Islam lẹ́ti rí i pé wàá kọ́ ìyàwó tọmọtọmọ tó ní tọ́jú ẹ̀, mi ìmọ̀rú ẹ̀sìn táwọn gbà. Islam lẹ́ti rí i pé ọkọ àtìyàwó ń jà, ẹ lọ bá àfa, ẹ sọ fáfá pé ah, ọkùnrin tọkọ mi mà ṣe leléyìí o, àfọwọ́dẹ̀ tó máa defend ọkọ yín pé mẹ́ẹ̀lọ́ náà ń wí.
Lóòótọ́ ni mà.
So benefit, ṣé kí n máa sọ̀rọ̀ lọ àbí kí n bọ́ sí benefit tẹ́ kọ́ sọ yẹn?
No, mo ní lóòótọ́ ni, bẹ́ẹ̀ ni Allah wí lóòótọ́ nínú ṣe olówó Èkó ṣe ti ka 434 abẹ́ tí ì débẹ̀.
Débẹ̀.
So Islam
Ibi tí Allah ti sọ pé kọ́kọ́ máa nà ìyàwó. So Mrs. Okiki, ẹ ní sùúrù mà. Mo understand pé of course to any logical person kò make sense kẹ́ máa nà ìyàwó yín, kẹ́ máa mistreat wọn, but nǹkan tí Al-Quran sọ nìyẹn. So tí tó bá sọ fún yín, tí àfa bá sọ fún yín pé bí Allah ṣe sọ nìyẹn, yes, lóòótọ́ ni, a lè gbé àyà yẹn síta. Ó ní pé ọkọ lè nà ìyàwó ẹ̀.
But n táwọn sọ fáwa ni pé tí ọkọ bá fẹ́ nà ìyàwó, excuse me, ẹ jọ̀ọ́ má bínú, tí ọkọ bá fẹ́ yàn pé kó mú etí aṣọ rẹ̀ báyìí kó fi nà ìyàwó ẹ̀ pé tí
Ẹ ti bèrè fẹ́ẹ̀rí yẹn?
Ẹ a ti béèrè rí. Wọ́n sọ pé wọ́n dẹ̀ sọ fún wa Pé tí ọkọ bá fẹ́ nà ìyàwó ẹ̀ nínú Islam, kó mú etí aṣọ, ẹ mọ etí aṣọ bó ṣe máa ń tí nìyẹn.
Ṣọ́ ti fún lẹ́rìí? Mama, ṣọ́ ti fún yín lẹ́rìí? Tí bá ń sọ̀rọ̀ nípa ẹ̀rí Al-Quran, Hadith, Tafasir, Islam, ṣe get kí ni religion yẹn gangan sọ, kí ni Allah subhanahu wa ta'ala, kí ló sọ? Ṣọ́ ti fún yín lẹ́rìí kíní yẹn tẹ́ ẹ lè kà fúnra yín?
Ah, ẹ̀rí tèmi gbọ́ lẹ́nu wọn ìṣe ń ta ka o tí mo kà o, ẹ̀rí tèmi gbọ́ tí wọ́n fẹnu ara wọn sọ fún wa ó ní pé tí màá fẹ́ na ìyàwó rẹ̀ nínú Islam, kó méjì aṣọ obìnrin tẹ́rẹ́rẹ́ kó fi na ìyàwó ẹ̀. Tèmi gbọ́ nu, ṣùgbọ́n ìwà táwọn máa ń wù ní kán fọ́ wa létí, kán là wá ń gi, kán dẹ́rù wa bọ́ta, kán lọ fẹ́yàwó mi.
Mẹ́rin yẹn wá.
Èmi gan wà nínú ilé ọkọ gan. Níjọ́ kan ni àáfà kan preach wípé ẹ gbogbo àwọn ẹlẹ́yà tó wà lórí social media, kọ́kọ́ wọn lọ gba set lọ́wọ́ wọn kíní kan. Mo wá ń gbé sépè pé olórí burúkú làáfà yìí. Mo sọ àwọn obìnrin tó wà lórí social media lẹ́ni tí wọ́n bá sí social media ní ọ̀pọ̀lọpọ̀ á ti kú dànù, ọ̀pọ̀lọpọ̀ á ti kú nípa depression tó ń kálukú ń fèsì nínú ilé wọn. Àbúrò mi tó fẹ́ Kírísítẹ́nì, mo sọ pé mo ń dára mi lẹ́bi pé kí ló tí mi ṣe fẹ́ Kírísítẹ́nì. Òun àtọkọ ẹ̀ náà jọ wà nísìn, kò sí ìyàwó kankan, kò sí kankan, wọ́n jọ ń gbádùn ara wọn ni. Àwa tá a fẹ́ mùsùlùmí ní problem, tẹ́ bá ti lè fẹ́ wọn báyìí, problem ní agídí olórí burúkú, agídí òfò. Nínú ìsàlẹ̀ àwọn àfáà yẹn, mo sọ pé kí gbogbo wọn jáde táwọn á defend gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí.
Allah wife, ó yá, ẹ attend sí wọn.
Kò sí benefit tó gbóbìnrin kan jẹ nínú Islam.
Mama, mama, ẹni sùúrù, ẹ jọ̀ọ́, mo fẹ́ Mama, ẹ má
Gbogbo tó ti fẹ́ mùsùlùmí àsìfẹ́ ni. Àsìfẹ́ la fẹ́. Mùsùlùmí ò dáa, mùsùlùmí olórí burúkú ni wọ́n, mùsùlùmí ò dáa. Kí n sọ tó wà lọ́kàn mi.
Ok, ẹ gba two minutes, ẹ gba 2 minutes.
Àsìfẹ́ ọmọ wọ́ọ̀dù ni.
Mi ní interrupt yín. Wọ́n express àwọn èèyàn, ó wà important. Ẹ gba 2 minutes.
Àsìfẹ́ ọmọ wọ́ọ̀dù ni. Gbogbo obìnrin tó wà nínú single mother lẹ́nìí, ká máa jáde, ká máa testify sí wọ́ọ̀rọ̀ tí mo sọ yìí. They are inside depression. Tó bá ti lè ṣe slight mistake báwọn alẹ́ jáde ni wọ́n ní mọ̀ Ọlọ́run wí. Ó wà ní marriage yẹn gan, wọ́n ti máa fẹ́ lòmíì kiri. Gbogbo ìyàwó àdúgbò náà máa bá sùn kiri. Àwọn ẹlẹ́ máa rí lóǹtẹ̀lẹ̀, àwọn ẹlẹ́ máa rí nílé ọtí. Kí ló ṣẹlẹ̀? Ẹ fẹ́ ẹ̀dẹ̀ nìkan máa tẹ̀lé Islam. Islam tá tún wá wò bí gan, bí tá tún wá wá ìgan, wọn ṣe é tẹ̀lé. Tí n bá wo ti ìlú yìí tí máa fi tẹ̀lé tó pé mi ìgbà Islam tẹ̀lé, tí máa wà nínú ìlú yìí, mi lè gba Islam mọ́ tí máa fi jáde láyé. Ìwà apààyàn kan bá èèyàn sùn kan sí kan fún nígbà tẹ́ ẹ̀ ń sọ fún wa nínú àkùrọ̀ Kùránì pé téèyàn bá ṣiṣẹ́ oògùn ojú olóògùn gbọ́dọ̀ gbẹ kẹ́ tó sanwó. Ẹ wá bá wọn ṣiṣẹ́ bíbá yìí, wọn ní sanwó fún yín, wọn á lé yín dànù bí ọmọ ẹran ni. Èmi ò rí benefit yẹn kan tó obìnrin jẹ́ nínú Islam. Àwọn obìnrin míì wà tó pé wọ́n láfaradà pé àkìmọ́bà kúnlẹ̀ ọkọ̀ tó ń jẹ tán wà ń bẹ́ẹ̀ dé ni o. Bọ̀ tẹ́ bá ti fẹ́ mùsùlùmí, ẹ ti mọ̀ pé ti wọnú pósí ayérayé tẹ̀ tẹ́ pé tẹ́mi yóò bá bọ́ ń bẹ̀, kẹ́ mọ̀ pé àwọn ọmọ yín nìkan lẹ́mọ̀ tọ́jú. So mo advice gbogbo àwọn obìnrin tó fẹ́ lọ́kọ ní ìsìn, kó tó fẹ́ mùsùlùmí kankan, lọ́wọ́ wọn dáadáa kó tó fẹ́ wọn. Ìṣẹ̀fẹ́ àwọn àfáà kéréje kéréje tí gbogbo wọn jáde ní ìsìn yẹn. Bí mo ṣe wà yìí, mo kàn ṣe ní tí mo kàn fi bójú ẹ̀sìn tí mò ń sìn, mò ń sìn fọ́lọ̀ mi ni, mi ò sí nítorí àfáà kankan. Àfáà kankan kò lè ṣe wáàsí fún mi torí pé wọ́n ní "Show me your friend, I will know who you are." Ìwọ àti yín gan dàtà fẹ́ tẹ̀lé láwọn àfáà tó ń sọ̀rọ̀, ìwà wọn dà? Àgbèrè ṣíṣe ni. Wọ́n wá pẹ̀ pé kẹ́ wá ṣàdúrà, àwọn gbowó àdúrà lọ́wọ́ yín, ẹ̀ ní rí pa àdúrà tán bá ń ṣe. Wọ́n nìkan mú owó ẹran wá, ẹ̀ ní nípa owó ẹran tán gbà lọ́wọ́ yín. Kí ló dé? Ẹnìkan wá ń jáde ní ìsìn, wá ń defend ẹ, wá dé bọ́sì tàkẹ́ wá defend wọn. Wèrè kan wá ń gbé sí. Mo rí wàhálà kan tó sọ pé MSS yẹn, ẹ bá ti bá àgbàlẹ̀ lórí social media, àgbà kan ní kinní kan. Kí ló fi jágbà kan bẹ́ẹ̀? Èèyàn ń jáde, ó fún evidence, ó fún evidence, ó ń kà jáde, ó ń kà jáde, ó ń kà jáde. Ẹ̀yin náà dẹ̀ jáde nàkẹ́ wá defend tiyín náà. Nobody come outside. Kí ló dé? Ẹ fẹ́ pa wá ni? Ẹ̀sìn mùsùlùmí, kí ló dé? Kò sí ìfọ̀kànbalẹ̀ ńbẹ̀, kò sálàáfíà ńbẹ̀. Ẹni wọ́n fẹ́ tákù mi, kó wá tákù mi lórí ọ̀rọ̀ yìí. Ìfọ̀kànbalẹ̀ dàtẹ́ fún wa ńbẹ̀. Gbogbo àwọn ọmọ wà nínú ilé, ẹ máa fẹ́yàwó mẹ́jọ, máa fẹ́yàwó mẹ́ta, ẹ máa fẹ́yàwó mẹ́rin. Ìtẹ́ kọ́kọ́ fẹ́ ní tọ́jú, ẹ máa àbádọ́ rẹ̀. Kí ló dé? Kí la ṣe fún yín? Ẹ wá kán tí bá wa jáde, kán bá wa jáde, kán bá defend ọ̀rọ̀ yìí. A ti gbà pé mùsùlùmí ẹ bọ́rọ̀ kọ̀ sí ní fún wa. Àwọn tá a gbà lọ́dọ̀ wọn gan lásán gan, wọn sì èèyàn rè. Ibi tó ti wá, wọn sì èèyàn rè.
Obìnrin woman kan jáde lórí social media nígbà kan tó máa ń nígbà yẹn.
Ah, Mama, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ interject yín díẹ̀ because a fẹ́ ka aya kan nísìnyí, not just for you, fún gbogbo ilé ṣe understand. Ó wà very important because question tẹ̀ ń bí wa àbí tẹ̀ ń bí àwọn àfáà yẹn, ó wà very very valid because èmi ti ka Quran lẹ́ẹ̀mejì nísìnyí. Ẹ mọ̀ pé kò pọ̀ tó Bible, it's a very small book full of violence ni. So mo ti ka Surah Anisa yẹn, ẹ mọ̀ pé chapter obìnrin ni, chapter of women. Ibẹ̀ ni mo ti rí wípé ẹ lè na ìyàwó yín. Now tí mo máa ń gbọ́ because unless tẹ bá fẹ́ jẹ́ ẹrú, ẹ fẹ́ lo logic, Allah says jump, you say how high, no problem.
Thank you for the gift, everybody.
But tẹ bá fẹ́ lo logic, táwọn obìnrin mùsùlùmí tó bá ní pé Islam fún obìnrin ní right, mo dẹ̀ ń ka chapter obìnrin, ó dẹ̀ ní pé kí ọkọ na ìyàwó, iṣẹ́ lè bá wa make yẹn make sense? How is that a right of a woman? Mo máa gbé àyà yẹn sókè.
Ṣé ẹ ṣe rí ìyá mi? Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tí ló gàtẹ́gàtẹ́. Kí àáfàá kan tiẹ̀ wá jáde jẹ pé kí àwa mùsùlùmí tá a jóbìnrin bíi márùn sí mẹ́fà, even kọ́mọ̀ ṣe nìkan báyìí, kó wá sọ experience ẹ̀ nínú ilé ọkọ tó jẹ́ mùsùlùmí, wọ́n máa gbé wọn ṣépè ní wọn ṣe èèyàn rè, wọn ṣe fẹ́. Àní kan èmi àti ẹjọ́ pàdé ọ̀rẹ́ mi, máa yẹn sọ pé òun fẹ́ fẹ́, ó ti níyàwó méjì nílé. Ìyẹn wá ní sọ ti sọ fún ìyàwó yẹn pé fẹ́ fi ṣe kẹta. Ó ní ànábì sọlá sọ pé tí màá fẹ́ fẹ́ ìyàwó kẹta, kíyàn parọ́ fún ìyàwó tó ń bọ̀ lójú ọ̀nà. Ah, subhanallah. Mo gbé ṣépè ní bó ṣe já àfàtò wípé ẹ ní láti parọ́ fún ìyàwó tó ń bọ̀ lójú ọ̀nà, tó bá wá wọlé tán o, ó wá lè wá máa járọ yín o. Ẹ dákun, téèyàn bá jẹ́ òpònú, o ní o ti ní mọ́tò, o lóò ti kọ́lé, mo wá wọnú ilé tó wá lọ fi mí sílé mi rent, mo wá rí i pé ilé àlàpà lè ń gbé. Ẹ dákun, sí màá wọnú márèjì yẹn? O dẹ̀ já àfa.
Ẹ lè parọ́ fún ìyàwó yín nínú Islam, torí ẹ̀ lọ ṣe quote àyà yẹn.
Ó ní Tí ẹ bá fẹ́ kí n tag ẹni yẹn, màá tag ẹni yẹn fún yín kó wá defend ọ̀rọ̀ tí mo sọ yìí.
Torí ẹ̀ lọ ṣe Mama, ẹ lè Tag wọn bọ̀, ẹ má bínú, ẹ má bínú. Kì í ṣe àwọn ọkùnrin yẹn ni kẹ́ blame, Allah lẹ máa blame because òun ló sọ ìwé yìí, òun ló kọ fún wa. Ó ní pé guidance to humanity, kìnnì kan kìnnì kan ni gbogbo effrontery, gbogbo rights táwọn ọkùnrin yìí ní tó ń follow Islam, inú Al-Quran, inú hadith ló ti ń mú.
Thank you for the gift, everybody.
Nínú Islam, wọ́n ní pé ẹ lè parọ́. There are three circumstances nínú Islam téèyàn lè parọ́. Màá gbé hadith yẹn.
Àlọ́fà yẹn sọ bẹ́ẹ̀ sí àfà yẹn sọ bẹ́ẹ̀, ó lè parọ́ fún ìyàwó yín.
Yes, ó wà nínú hadith, òótọ́ ló ń sọ náà. Ẹ lè parọ́ fún ìyàwó yín. You can lie to your wife in Islam.
Ó sọ bẹ́ẹ̀ náà.
Ẹ challenge me.
Ó sọ bẹ́ẹ̀, àfà yẹn sọ bẹ́ẹ̀. Mo lè tag ẹni yẹn kọ́kọ́ pé ẹ tẹ́ ẹ sọ fún mi lọ́jọ́ sí tí ọ̀rẹ́ mi sọ fún wa.
Tag him because hadith ló ń quote fún yín, mama. Gbogbo kínní wọn, ẹ má bínú, èmi ò support the behaviour yìí, of course not, but Islamically, are they correct? Yes, they are correct. Ó wà ń bẹ̀.
Subhanallah.
Ó wà ń bẹ̀, kúrò lọ fi ń lò ó.
Ṣé ẹ tiẹ̀ rí, ṣé ẹ tiẹ̀ rí, àǹtí mi, ẹ mọ̀ pé mo gbọ̀rọ̀ lẹ́nu yín. Àní sẹ́ni tí wọ́n dùn mí jù lọ́rọ̀ wọn ni pé bẹ́ẹ̀ ṣe wí gẹ́lẹ́ iná ni wà wọ́n ṣe rí sẹ́. Bóyá ẹ gbọ́ mi yé dáadáa, gbogbo tó ń sọ yìí, gbogbo tẹ̀ ń ka yìí, the same ìwà tí wọ́n ń wù náà ni ìwà tí Muhammed yìí wù.
Facts.
Ní tí mo sọ pé ẹ fi parọ́ nìyẹn. Ká ní mi wá sínú ìlú yìí ni tí mi ní Islam tẹ́lẹ̀, tán wá introduce Islam fún mi nínú ìlú yìí pé kí n wá gba Islam, màá sọ fún yín pé kí n lọ máa bọ òrìṣà, ó pè mí ju kí n gbà sẹ́sìn wọn lọ. Ó pè mí ju kí n gbẹ̀sìn wọn lọ. Àwọn gangan gangan tó wà nílùú yìí, wọn tẹ́ bá rí tán bọ. Ó pè mí ju kí n gbẹ̀sìn wọn lọ. Àwọn gangan gangan tó wà nílùú yìí, wọn tẹ́ bá rí tán bọ.
Enter lions den. Lioness ni mí. Tẹ́ bá tiẹ̀ wo the king of the jungle, lioness ló wà responsible for most of the duties, and bá ṣe ń ṣe nìyẹn nínú ilé yìí. Women are the caretakers of men. Àwa là ń tọ́jú ọkọ. So a máa reverse àyà yìí. Èmi náà máa ṣí revelation mi. Jubril náà máa wá visit mi. So gbogbo ilé, ẹja ka àyà yìí fún màmá wa olówó Èkó tẹ́ bá ti ready. So àyà tá à ń quote from ní Quran chapter 4, that's Surah An-Nisa, àyà number 34. Ó ní men are caretakers of women.
Wọ́n ní ọkọ lolówó orí aya.
Since Allah has made some of them excel the others.
Nígbà tí Allah ti gbé àwọn ọkọ lọ́wọ́ sókè ju àwọn aya wọn lọ.
And because of the wealth that they have spent.
Nítorí ọlá àwọn owó wọn tí wọ́n ti ná sí àwọn ìyàwó wọn lẹ́nu.
So the righteous women are obedient.
Àwọn obìnrin tó dáa ni àwọn obìnrin tí wọ́n gbọ́ràn sọ́kọ lẹ́nu.
And guard the property and the honor of their husbands.
Tí wọ́n dẹ̀ ń tọ́jú gbogbo nǹkan ní ọkọ wọn tí ọkọ wọn ò bá sí nílé, tí wọ́n ń dáàbò bò.
In their absence, with the protection given by Allah.
Tí ọkọ wọn ò bá sí nílé nípa ìdáàbòbò tí Allah fún wọn.
As for women whom you fear rebellion,
Fún àwọn ìyàwó yín tẹ́ ẹ bá fura sí,
Convince them,
ẹ kọ́kọ́ bá wọn sọ̀rọ̀, ẹ gbà wọ́n nímọ̀ràn.
Leave them apart in bed,
Ẹ má súnmọ́ wọn, ẹ má bá wọn pàpà súpé, ẹ forún dùn wọn.
And beat them.
Ẹ lè fọ́gi mọ́ wọn lórí, kẹ́ ṣá wọn ládàá, kẹ́ gún wọn nígò. Ẹ lè fọ́ orí ẹ̀ mọ́ ògiri.
Olowo, I've missed you. Ẹ má bínú. Then if they obey you, Olowo, yeah. Then if they obey you,
Tí wọ́n bá dẹ̀ gbọ́ràn sí yín lẹ́nu, tí wọ́n bá gbọ́ràn sí yín lẹ́nu,
do not seek a way against them.
ẹ má ṣe ní wọ́n lára, ẹ má fúngun mọ́ wọn.
Surely Allah is the highest and the greatest.
Allah ló tóbi jù, Allah ní.
Mama, kí lẹ rí sọ sí àyà yẹn ká tó move on to our next customer?
No, ìbéèrè kan tí màá kọ bí léèrè ni pé inú ibo lẹ ti kà jáde?
Surah An-Nisa, Quran chapter 4, ayah number 34. Word.
Ẹ dẹ̀ sọ pé Kúránì lẹ kà.
I swear to my yash, I swear to the atheist God, me, ní any God, but she understand. Quran 4:34 ni Surah An-Nisa, ayah number 34.
Torí èmi mọ̀ pé èmi mọ̀ pé wọ́n ń gbọ́ wa, wọ́n dẹ̀ wà pẹ̀lú wa, ló jẹ́ kí n máa béèrè question yẹn lọ́wọ́ yín.
Now, Mama, Mama, question ni wípé ẹ jọ̀ọ́ Òkìkí, Mama, Ẹni sùúrù mà, mo kàn fẹ́ bi yín question because torí ẹ̀ mo ṣe ń béèrè benefit àwọn obìnrin.
Má.
Now, tó bá jẹ́ ọkùnrin ló ń misbehave, kí ni Allah sọ pé kí ni Allah sọ fáwọn obìnrin kan ṣe? Ṣe mọ̀ pé àyà yìí ó ń sọ̀rọ̀ nípa obìnrin tó bá fura sí o, nǹkan tẹ́ ẹ máa ṣe nìyí, ẹ máa convince wọn, ẹ máa leave them apart in bed. Leaving them apart in bed yẹn, ó mean pé ẹ ní bá wọn ṣe intercourse, Ẹ ní dó wọn, ẹ ní fún wọn lẹ́pọ̀n, ẹ ní ṣe gbogbo ẹ̀.
Ẹ lè súnmọ́ wọn.
Ṣe é mọ̀ pé emotional abuse nìyẹn? Ṣe get? Because nínú Islam, obìnrin kò òun ò lè fi ṣe punishment. Mo ń bọ̀, ẹ fún mi one second, mo ní call.
Okay.
Yeah, mo kí gbogbo ilé o. Ìyá wa, mo kí yín. Ẹ kú ètò. Olówó Èkó, mo kí yín. Ìyá wa, ẹ pẹ̀lẹ́, mo kí yín. Màmá mi, ṣàlàáfíà lẹwà, gbogbo lé ń kí yín.
Ẹ káàbọ̀.
Kí ìyá wa, ẹ ṣeun. Olówó Èkó, mo kí gbogbo lé, comment section, mo kí everybody. Kí ìyá wa tó dé, èmi ní àyà kan tí mo fẹ́ fún ìyá wa tí wọ́n bá ti, ok, ìyá wa ti dé padà. Tí
Fún mi in 5 minutes. There's somebody at my door.
Ok, ìyá wa, Oh, ok. Ẹ jọ̀ọ́, ṣé a lè sáré ka Quran 33 aya 53 fún ìyá wa? Kan sá, mo fẹ́ sáré gbé wọn débẹ̀ yẹn, jọ̀ọ́.
Àtìká àtìká ìjà.
Níbi tí wọ́n ti sọ fún, ẹ jọ̀ọ́, níbi tí Allah ti sọ fún àwọn Muhammadu pé ó lè bókù, ó lè bá ajá sùn, ó lè bá ewúrẹ́ sùn, béwúrẹ́ gbòbò ẹ̀wá kó do bágùtàn gbọ́, Allah ti ṣe ní oore fẹ́ ní obìnrin tó máa bá sùn.
Ẹ jọ̀ọ́, nítorí ìtọ́ náà, ìyá wa, ẹ jọ̀ọ́, ní tí ó bá sí sínú Quran, ẹ má kà jáde.
Bó ṣe wà ń bẹ̀ nìyẹn, màámi.
Ó wà ń bẹ̀ àyàmọ́dé kẹ́ tí mo yìí tó ń sọ. Tó ní Muhammadu nìkan lòun fún ní
Quran 33 aya 53.
51 ni.
àṣẹ.
No, 51 kọ́, 53.
Irọ́ lẹ̀ ń pa. Gbogbo dẹ́ǹsì látara, irọ́ lẹ̀ ń pa.
Khalifa.
Ok.
Allah ò sọ, Kùránì ò sọ bẹ́ẹ̀, irọ́ lẹ̀ ń pa.
Kí ìjàre kó jẹ́ ká ka nǹkan. Ẹ jọ̀ọ́, bá gbáyà yẹn síta, mo ti ń kọ sísàlẹ̀ látàárọ̀ gan. Ẹ jẹ́ ká kà fún ìyá ìka wò ṣé Allah, ẹ wá wo nǹkan tí Muhammadu fi ayé ẹ̀ ṣe tí Allah pa láṣẹ kó fa ayé ẹ̀ ṣe.
Bó ṣe wà ní àdìsí kọ́ lẹ́ ṣe kà yẹn, irọ́ lẹ̀ ń pa fúnlẹ̀ lẹ́nu.
Khalifa, mo máa la orí ẹ̀ mọ́ kàbá o.
Ẹlẹ́yà, irọ́ ló ń pa fún yín, irọ́ ni wọ́n ń pa fún yín. Kó tó
Bọ́n tiẹ̀ pa èmi sáà sọ pé ká máa fẹ́ fídẹ́ǹsì síta torí pé ẹja bẹ̀rù àti sùn. Ìjọ tí ọkà wà nìkan nínú sàárè.
Màmá mi, ó máa gbé ẹ màmá mi, ẹ tí ẹ bá ti ẹ kọ gbogbo nǹkan tá à ń kà, ẹ kọ kalẹ̀, ẹ kọ kalẹ̀.
Èmi screenshot ẹ, èmi máa post ẹ, máa post gbogbo ẹ pátápátá.
Ẹ̀hẹ́n, ó ti tán.
Kan jáde, màá sì máa tag gbogbo àwọn àfáà yẹn síbẹ̀.
Ẹ̀hẹ́n, ó yá. Ó yá, ẹ jẹ́ ká gbọ́n tí Allah sọ fún ẹ. Wá wo oore tí Allah ṣe fún Muhammadu mi báyìí. Bàbá mi, ẹ kà kí n máa tú.
Quran 33 verse 50.
Bàbá wa ní Quran 33 aya 53.
O Prophet,
Ìrẹ́ o Muhammadu.
We have made lawful for you your wife to whom you have paid their full dowry,
A ti ṣe lẹ́tọ̀ọ́ fún ẹ ìyàwó ẹ̀ yìí tí o sanwó orí,
as well as those born women in your possession,
àti àwọn obìnrin tí o mú lẹ́rú tí wọ́n wà ní kápá ẹ̀,
whom Allah has granted you,
Allah ti fi wọ́n fún ẹ kó máa wọlé kanlẹ̀ bó bá ṣe rìn ẹ́, kó máa pàpà súpé wọn lọ́sàn-án, láàárọ̀, lóru.
and you are allowed to And you are allowed to marry the daughter of your paternal uncle and aunties,
O tún lè fẹ́ àwọn ọmọ ẹ̀gbọ́n rẹ, àwọn ọmọ bàbá rẹ lọ́kùnrin lóbìnrin,
and the daughter of your paternal uncles and aunties,
àwọn ọmọ bàbá rẹ, ọmọ ìyá rẹ tó jóbìnrin tó jọkùnrin, ọmọ tó bá bí, o lè máa fọ́ wọn lẹ́nu kó máa pàpà súpé wọn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru,
who have emigrated like you.
tí wọ́n ti di Muslim bíi tiẹ̀.
Also allow for marriage is a believing woman who offer herself to the prophet without dowries.
Àti ẹni tó bá jẹ́ Muslim bí yóò pàdé ẹ̀ ní mọ́ṣáláṣí, wá bá ẹ̀, Muhammadu, ó dẹjọ́ máa fọ́ mi lẹ́nu, Muhammadu máa gbé nǹkan sí nǹkan mi, ààyè wà fún ẹ láti ṣe kó máa bá wọn sùn.
If he is interested in marrying her.
Tó bá tún wù ẹ́ pé kò fẹ́ Muhammadu, fẹ́ ìyàwó níyàwó ni o, má bá sùn kó fẹ́.
This is exclusively for you, nor the rest of the believers.
Ìwọ Muhammadu nìkan ni a ṣe lè lẹ́tọ̀ọ́ fún wọn. Kò sí fún Sulaimon Farouk, kò sí fún Ìmáàmù Ọ̀fà, kò sí fún Rashidi Olúwo, kò sí fún Dr. Sharafadeen ẹlẹ́nu wíwọ́, kò sí fún tọ́ílẹ̀tì ẹ̀sìn wa ní kápá, kò sí fún Sultan Sokoto olórí burúkú ọmọ àlè ó yá.
We know well what ruling we have ordained for the believer in relationship to their wife and those bondwomen and
Àmọ́ kan láti pa láṣẹ fún àwọn mùsùlùmí tó pẹ̀lú àwọn aya wọn.
As such, there could be no blame on you, and Allah is forgiving, most merciful.
Kò ní sí ẹnikẹ́ni tá dá Muhammadu lẹ́bi tó bá bá ọmọ ẹ̀gbọ́n ẹ̀ sùn, ọmọ ìyàwó ẹ̀, ọmọ ọ̀dọ̀, ìyàwó níyàwó tó bá bá wọn, kò ní sẹ́nikẹ́ni tá dá lẹ́bi. Muhammadu nìkan la ṣe lẹ́tọ̀ọ́ fún nílé ayé yìí.
Màmá mi, ẹ̀rí kan ti bá wa kà síta. Ṣé ẹni sùúrù o, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ bẹ́ẹ̀ dáadáa o. Allah ní kí Muhammadu máa bọ́ àwọn ọmọ ẹ̀gbọ́n bàbá ẹ̀ sùn. Ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin sí ọmọ àbúrò bàbá yín, Muhammadu ní kó ó lẹ́tọ̀ọ́ láti máa bá sùn. Ẹ̀gbọ́n ìyá ẹ̀, ó lẹ́tọ̀ọ́ láti máa bá wọn sùn. Àtobìnrin, ẹni obìnrin, ìbáà jẹ́ wèrè, ìbáà já sínwín, ìbáà já lápá kan, tó bá ti gbóbo ẹ̀ wá, Allah pa láṣẹ kí Muhammadu máa kó ìbásùn fún un. Tó bá wá dóbò yẹn tó rí pé òun gbádùn ẹ̀, Allah fún un láṣẹ pé ó lè fẹ́ wọn láì san dáórì. Ẹni obìnrin ni bàbá mi, ìbá kò sí bóbìnrin yẹn ṣe lè rí ṣàgbóbò ẹ̀ wá kí Muhammadu máa bá sùn. Ṣé ẹni tó dá èmi àti yín lè máa sọrú ọ̀rọ̀ yìí, ìyàwó Òkìkí Ọlá?
Subhanallah.